35,000 naira lẹ́pẹ́ máa lẹ́ máa ṣe kínní. Abẹ́ ìṣe ṣọ́kà sọ́ba 35,000 naira. Ẹ bọ́dà Ibrahim, ẹ máa tẹ́, ẹ máa tẹ́, ẹ máa tẹ́ bọ́dà Ibrahim ẹ.
Ìyàwó mẹ́ta, Ọlọ́run kò jọ̀wọ́ ṣe tèmi nírẹ̀. Ibi tó bá gbáyé mi gbà jẹ́ ó sàn mí. Ibi tó bá gbé ayé mi gbà ó. Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta, Ọlọ́run kò jọ̀wọ́ ṣe tèmi nírẹ̀. Ibi tó bá gbáyé mi gbà jẹ́ ó sàn mí. Ibi tó bá gbé ayé mi.
Sheriff, what was that about? What was that about? Clean to pass space.
Kí ni? Irọ́, irọ́, èmi ò gbọ́, mi ò gẹ̀ tiẹ̀ mọ́.
My space, kí ló dé?
Ah, kí ló dé tí mi ò ṣe lè park sí space ẹ? Ṣé space ẹ ni wọ́n gbé space wà láti lé ni? Àbí kí ló ń bá mi sọ? Kí ló fẹ́ fa rọ́bì?
Sheriff.
Ẹ Bímpé.
Kí ló dé tó park space mi? That's my question.
Wà á ti ọgọ́ Bímpé, keyboard and mouse ni.
Keyboard and mouse.
Keyboard and mouse.
Oh, good. So tani keyboard and mouse?
Ẹ.
Kí ló dé keep? Are you stupid?
Ó gẹ̀ tiẹ̀.
Ṣé mi ni keyboard and mouse?
Ẹ.
Okay, anyway, that's not important. Kí ló dé tí o tètè ṣí gate fún mi? Mo dẹ̀ home for like 5 minutes, you didn't open the gate. Why?
Ọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ́dún dùn kí ẹ yọ lọ kí n la pẹ́pẹ́rẹ́ mú ẹ ní ṣe bí mo sọ fún ẹ. Ah, ṣé ó yẹ kí wọ́n náà mọ̀ pé òun gbọ́ conversations mi láti orí kíní bí mo ṣe gbé fóònù dání ní ọwọ́ méjì ni ó dẹ̀ wà very important calls.
Phone tó lè fọ. Oh, okay. Now I can see. Ṣorí nínú ilé yìí, wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láì mẹ́tẹ́.
Wo wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, èmi gan máa dí pẹ̀lú ẹ.
Because you're nothing but a fool.
Ṣé o ní gbogbo stupid? Ọlọ́run máa ṣàánú gbogbo orúkọ tó máa ń pè mí ládùúgbò nìyẹn.
Okay, no problem. Idiot.
Mi ò gbọ́ gbogbo ẹ̀rọ tó ń pè mí alias mi ni ẹ is a idiot, is a nothing fool. Ẹ máa wò kíní burúkú. Ah, ó dẹ̀ fa iná, Ọlọ́run máa ṣàánú mi. Ah, irọ́ ọlọ́pàá, èmi kan kàwé ọ̀pọ̀lọpọ̀ poli tí wọ́n máa dẹ́mọ́, máa dẹ́mọ́, wọ́n máa dẹ́mọ́ pẹ̀lú ẹnu lé.
Bímpé, kí ló dé tó wá pẹ́ báyìí láàárọ̀ yìí?
Bisi, the traffic is crazy. I mean crazy, crazy. Àní ó dé level kan mú kan tí ẹ wú báyìí kí n kàn ṣáà rí bí kan kí n jà kí n kàn park mọ́tò kí n gbọ́kadà. As in mad, ó terrible.
Wo Bímpé, madam ti bínú gan.
Kí ló dé?
Wọ́n ti bínú gan, wọ́n para gidi gan ni. Wọ́n ti ẹ̀ bínú tán sọ̀rọ̀ gan dànù ni. Wọ́n ní ẹ pé kinní kan kinní kan, ṣé kò yẹ kó tí ì dé níta ẹ̀? Tó bá jẹ́ pé iṣẹ́ ìjọba ló ń ṣe ni, ṣé ò ti ní débi iṣẹ́ ni? Wọ́n làwọn làwọn ń bà wá jẹ́ nítorí pé àwọn ti ń allow wa ká máa lọlé every weekend, nítorí ẹ̀ la ṣe ń yọ̀ kinní kan kinní kan. Wọ́n ṣáà bínú náà kàn ṣáà ń kùn náà sọ̀ kiri náà ṣáà bínú jáde lọ ní tiwọn láàárọ̀.
Màwọn náà mọ̀ pé mi ò ṣe rẹ̀ rí náà.
Bóyá tó máa dé wàá ṣàlàyé fún nǹkan tó ṣẹlẹ̀.
And tó máa dé, I will explain to her. Jẹ́ ń lọ dá. That reminds me, ṣé o máa ti bá tí mo ti wà lẹ́nu gate yẹn ṣá? Ṣé o mọ̀ pé mo wà lẹ́nu gate yẹn for good 5 minutes? Ṣé o mọ̀ pé idiot ni boy Sheriff yẹn? Ó dẹ̀ ń wò mí, ó rí mi. At the long run, ó ṣàṣì gate mo wọlé. Sọ pé kí ló sọ? Ó ní pé òun wà lórí call, òun ò dẹ̀ lè fi ọwọ́ kan gbé fún pọ́wọ́ méjì ní bá ní. Ah, kí ló dé? Block ni. As in, and you know the annoying part again? Bí mo ṣe gbé mọ́tò wọlé báyìí, ibi tí mo máa ń park sí ló park sí. Mo kàn wò báyìí pé ah, mo ṣàfilẹ̀ as in.
Wo, kò yẹ kọ́rọ̀ Sheriff máa jọ ẹ lójúmọ́. Bó ṣórí bóyá ìwà yẹn, ó ti wà frustrated. Ó frustration ń bàjá. Sórí frustration gbogbo Nàìjíríà, ọrùn ẹ̀ nìkan ló wà.
I swear.
Kíní kan tó dàbí buffalo ẹ̀.
Guess what? A ní mo jẹ fẹ́ sọ fún tẹ̀yẹ pé àpàdé ẹ o, ìgbà wo ló máa bímọ nú ẹ o?
Ayé lóyún.
Àti
Èrè lè bímọ inú ẹ̀ láíláí. Kò lè bímọ inú ẹ̀ lẹ́yìn kó máa ga sí i ní. Olóṣì ni ó ti jẹ ọpọlọ ẹ̀ mọ́ jẹ́ ó lè jẹun.
Mo dé lọ dáná.
Ọlọ́run tó dá mi, ó mọ ohun tí máa jẹ́. Èdùwà tó dá mi ló mọ rìn ayé mi. Sábàbí lè gbìyànjú, orí ìpín kò ní ṣàì jẹun tó jẹ́. Jọ̀wọ́ orí mi, jẹ́ ká yàn mọ́ mi ṣe rere. Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta, Ọlọ́run kò jọ̀wọ́ ṣe tèmi nírẹ̀. Ibi tó bá gbáyé mi gbà jẹ́ ó san mí. Ibi tó bá gbé ayé mi gbà.
Hello? What's up?
Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta,
Oh, okay. Mo ń sọ fún ẹ pé kó yé pè mí tí máa ti wà níbi iṣẹ́.
ṣe tèmi nírẹ̀.
Kí ni ìtumọ̀ yẹn? Mi ò sọ pé kó má pè mí mọ́. Mo ti má ti wà níbi iṣẹ́ yé pè mí.
Gbé ayé mi gbà ó. Ọlọ́run ló yàn pín mi, àyànmọ́ mi ò gbẹ. Ìpín tí mo yàn, ipá ayé ò lè ka. Elédùà ló mọ bí ire tó yẹ mí á ṣe. Jọ̀wọ́ Olú.
Ẹ lẹ́ ma, mọ́mi. Yes ma. Yes ma. Ẹ kú gbogbo yìí ni.
Ẹ rí sí nǹkan tí ní kó bá mi ṣe, kó bá mi ṣe in time. All right. Kíákíá.
Ah, wọ́n lọ́dọ̀ púpọ̀ bí Badagry yẹn, wọ́n sọ bẹ́ẹ̀ ọ̀nà ajíran wọn lẹ́pẹ́ gbà.
Mọ́mí, fóònù yín kọ́.
Báyìí wọ́n mi, ìyá mi, ẹ máa dọ́kú ní bàbá designer.
Oh, IK.
Hey, what's up?
Ṣé wà okay?
I dey alright, jàre.
Hey, I'm sorry.
Ẹ pẹ̀lẹ́.
Báwo ni, ṣé wà okay?
Ẹ pẹ̀lẹ́, mi ò wá òkè ń bẹ́ẹ̀ rí pé mo jẹun tó ń lo fúlàjì, mo ń yàgbẹ́.
Ẹ pẹ̀lẹ́ tiẹ̀.
Mo jẹ ewúrẹ́ tó ń yàgbẹ́ bíi tiyín. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, akúrin àjò.
My friend, my friend.
Ah, IK, IK.
How far now?
I dey fine.
Yeah,
IK, IK. How market now?
I'll see you later.
Okay, bye bye. IK wa, wa mi, wa. Tọ́rọ̀ bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ tá a bá lè sọ kò dáa. Èmi àti ẹni sìn àtàìtì gan. Ó dẹ̀ mọ̀ pé àtàìtì gan. Ṣé ó wáyé kí YK máa jáde? Ordinary Mr Biggs àbí wíwá sí sensation àbí bí márùn kẹjà. Ó yẹ ká bó tiẹ̀ já jẹ kù tẹ bá jẹ tí chief Mrs bá jẹ kù kémi tí ẹ máa jẹ káwa náà máa fi ṣe kínní. Ah, ó dẹ̀ sọ gbogbo ẹ̀ di.
Well, this my friend, my friend. Ọ̀rọ̀ ẹ máa ń fọ̀ ní sí mi, I swear. So nǹkan tó ń tọ́ àti sọ́ọ̀sì ni pé as we dey come, I go tell madam say, "Madam, ẹ dúró, I wan enter Mr. Biggs buy something for you." Ẹ àti pé this my friend, my friend wey we dey call am, you don dey miss am o. My friend lẹ́nu iṣẹ́ ni, I no know you, you no know me now. I know your house.
You no know am.
You know my house.
I no know am.
Eh, which level na?
We no be friends.
See, for you no be my friend, na for here with me.
No friend.
Nah, I no sabi you.
Ẹ mi ò lè wúlò fún ẹ rárá mọ́.
Yeah.
Bó ṣe wà yìí. Tí táyà ìbá jò lóru tí wọ́n ní olówó fọkànáìsà lóru kò mí ní àbí.
Organizer.
Ọ̀nà. Àìkè ọ̀kẹ́ náà àdúgbò náà tẹ̀ mẹ́lọ sí o.
Abímpé, what's your stress? Torí pé mo ti fún yín ní audacity pé kẹ́ máa lọlé for weekend, ìyẹn ló jẹ́ kẹ́ máa wá very late, very very late, underline. Kí ló dé?
No ma, kò ń ṣe bẹ́ẹ̀ ma. Mummy, ẹ wo, I swear to God, traffic yẹn terrible. Ẹ wo, in fact, it got to a level mo ń wo báyìí pé kí n kàn tiẹ̀ rí bí kan yà sí kí n park kí n gbọ́kadà. But ṣẹ̀rí láàárín yẹn was blocked. Mi wájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí mi lè turn right mi. I was just crying nínú ẹ̀ because ó dùn mí gan.
You can't imagine. Mi ì jẹ breakfast kí n tó kúrò lé láàárọ̀ yìí.
Ah,
God. Ah.
Mummy, I'm sorry, I swear. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mò ń ṣọmọ bẹ́ẹ̀. Secondly, mi gan tí wò pé mo máa sọ fún yín bóyá kí n kúkú máa dúró fún weekend cause ah, mummy, mi ò lè ṣe without yín. Ẹ̀yin nìkan náà ni mo ní láyé mi, ẹ fẹ́ràn tí yín.
It's okay, it's okay, it's okay.
Kí lẹ máa jẹ báyìí?
Jẹ́njẹ́ jollof rice.
Ẹ ṣọ́, mo ti ṣe oríṣiríṣi, mo fẹ́ gbé sínú freezer ni.
Problem. Jollof rice da.
Thank you, ma. Thank you.
That's my baby.
Ìyàwó mẹ́ta,
Okay.
Ṣe tèmi nírẹ̀. Ibi tó bá gbáyé mi gbà jẹ́ ó sàn mí. Ibi tó bá gbé ayé mi gbà ó.
Báwo ni ọkọ mi? Báwo ni ṣé wàá òkè? Alright. Ọlọ́run wà pẹ̀lú ẹ o. Jọ torí Ọlọ́run, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Má lọ máa club ní ọ̀hún yẹn o. Rántí pé èmi nìkan ló fi sílẹ̀ sí Naija o. Ìwé ni mo ní kó lọ kà o. Ọlọ́run á dúró tì ẹ́, jọ̀ọ́ o, jọ̀ọ́ o. Agbára Ọlọ́run, tó bá ti di lọ́tùnla, wàá rí alert. Ṣùgbọ́n be a nice boy. Bye, love you.
Tó yẹ mí á ṣe, jọ̀wọ́ Olúwa mú mi dé.
Èmi kọ́ máa bí ìsìn ìbàjẹ́ ọmọ yìí, ọmọ burúkú, ọmọ ìsìmáàtì bàjẹ́.
Ṣẹ́rífù, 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 dúró, kí ló dé táyé ẹ̀ ṣe wá bàjẹ́ lóde ní báyìí?
Kí ni ẹ?
Ó ṣe wá yàrá yé bàjẹ́ báyìí. Kí ló ń ṣe pẹ̀lú ọmọ pínísìn?
Ọmọ wo ni ẹ?
Kí ló ń ṣe pẹ̀lú ẹ̀ nínú ilé?
Ah, mi ò tiẹ̀ mọ̀ pé òun ló ń sọ, ẹ̀rù dẹ̀ ti bá mi. Ó wá gbowó àndùn ọ̀kìnì. Ó wá àndùn ọ̀kìnì.
Ṣé eléyìí jẹ́ àbígbẹ̀yìn family yìí?
Ah, ń bọ́ mọ́ àbúrò màmí tí mo sọ pé àbígbẹ̀yìn wa ẹni.
Ah, Sheriff, ó dé bẹ̀rù Ọlọ́run. Dúró, ṣé wọ́n fi àwọn ṣáńkó Ràṣídì, ṣé wọ́n fi ṣe ẹ ni? Ó ò gbọ́dọ̀ wá buffalo bíi tiẹ̀ lọ ni. Ó ò gbọ́dọ̀ wá àwọn size ẹ ni. Ṣó fẹ́ bá yọ ọmọ ẹ jẹ́ ni? Ṣó fẹ́ bọ́jọ́ ọ̀la ẹ̀ jẹ́ ni? Ó fẹ́ bà future ẹ̀ jẹ́ ni? Ṣó fẹ́ bà tàwọn òbí ẹ̀ jẹ́ ni? Ó fẹ́ pa àwọn òbí ẹ̀ lẹ́kùn ni? Náà sì ibi tó ti mú ọmọ ẹ̀ tó ti kì mọ́lẹ̀ tó ti ń rún bí aṣọ òfin jọ tó wà lọ dákẹ́ mọ́ ẹ lábẹ́ ńkọ́, kí ló fẹ́ ká ṣe sí i?
Àǹtí, ẹ rọra, ẹ dẹ̀ wọ́n embarrass mi, mi like ẹ̀, kí ló dé? Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ rọra. Mélòó ni Sheriff gangan fúnra rẹ̀? Kọ́ gbèrú Sheriff yìí mẹ́ta sílẹ̀, máa mú wọn balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan without any problem.
Aláwù.
Tẹ̀dẹ̀ wọ́n embarrass yàn báyìí.
Ọmọ mi fúnra ẹ̀.
Sheriff, má bínú jàre, màmá rí ẹ later.
Mi ò ní white Simbi Portable. O ti gbọ́n tó fẹ́ gbọ́. Yéé! Àròdá òjò mo ní bọ́lá ló máa ṣe. Bébí, máa gbá máa pè é ṣó gbọ́. Ẹ kàkàkàkà. Yéé! Mo gbọ́. Ó kàn tọ́nà gbọ́rọ̀ láròdà òjò. Ọlọ́run ẹ̀mí ò gbọ́, kí ló wí?
Àwọn ọmọ ọ̀rẹ́ ilé ayé tó ń pariwo gangan ni àwọn ọmọ àsáàsì líù. Ah! Sheriff, ayé ẹ̀ ti bàjẹ́.
Báwo?
Ṣé ìwọ ò mọ̀ yìí pé nǹkan tó ń ṣe yìí, child abuse ni wọ́n ń pè é? Child abuse ni ó fẹ́ pa àwọn òbí àwọn ọmọ ẹ̀ lẹ́kùn ni. Ọmọ yìí ti kéré jù wo náà sí. Ṣé nǹkan tó ń try láti sọ fún mi ni pé ọmọ kónkóló tó ń lọ yìí, ọmọ tí ò tí ì jánu lọ́yàn tó ń lọ wẹ́rẹ́ yìí, ṣé kò lè rúgbà ni?
Rúgbà lọ́sọ̀gbọ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ bá rúgbà ìlú àtúni. Gbogbo ilé àgbájé ti bàjẹ́ dànù pẹ̀lú ọwọ́ mi méjèèjì mo fi ń páàkì ẹ̀ sọ́hùn. Ọmọ burúkú, ó ti lu fótófótó bí àjẹrè.
Ó lùsì tó yẹn ni.
Ah, ó kọjá lose is loses. Ọlọ́run, ẹ̀gbọ́n wa ní tiẹ̀ tó wá ń lè ju wèrè ṣe bó ṣe kéré yẹn ló ni wọ́n ń wò pé bóyá kíní àbí.
Kí ni? Kí ló wá ń jà láti ṣe?
Àdé ti sọjá máa wọ.
Ṣé o ṣe fún ọmọ mi wọ yàrá?
Èmi ò wẹ́ Òtútù ti mú wẹ̀rẹ̀.
Yóò tẹ̀lé wọ yàrá. Yóò tẹ̀lé wọ yàrá. Tẹ̀lé wọ yàrá.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ẹ mélòó mo pè é? Ó dẹ̀ mọ̀ wípé iye kan alábàáhùn kò ju méjì náà lọ, èmi àti ẹ náà ni. Mo ń gbọ́ táwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ kan tó dẹ̀ ń ta sí mi létí. Mo wá ní kí n tó mo fún wọn lésì o, ṣùgbọ́n mo ní màá tún dọ́dọ̀ wọ̀ fúnra rẹ̀, màá tún confirm bóyá gbogbo nǹkan tó ń sọ yẹn bóyá òótọ́ ni àbírọ́ ni. Nípa àwọn tó ń bẹ ṣiṣẹ́ yìí ni, ẹni tó ń jẹ́ driver ẹ̀, ó fún l'official car. Ẹni tó jẹ́ gateman, official car. Àwọn housemaid náà, gbogbo wọn lọ́ l'official cars tó ń lò. Ọ̀rẹ́ mi, kí ni ó wà ń di nǹkan yìí gangan? Torí àwọn kan ló tẹ́ǹdì ni mo dẹ̀ ní láyé kò jẹ́ bẹ́ẹ̀. Kó o tó mọ̀ wọ́n lówó ẹ ti wà ló ti ní owó ẹ, kò sí nǹkan tó fẹ́ fi irú nǹkan mi ìdẹ̀ barú ẹ̀ lọ́wọ́ ẹ rí. Wọ́n á fẹ́ béèrè pé kí ló dé tó jẹ́ pé iṣẹ́ lọ́wọ́ àṣẹ ń bí, kí làbọ̀rọ̀ tún gbé mọ́tò sí ẹni tó ń ṣí géètì ń dì, ẹni tó jẹ́ oúnjẹ ẹ̀sọ́ oúnjẹ ni, kí làbọ̀rọ̀ tún gbé mọ́tò fún dráìvà tó jẹ́ pé ó ń wà ẹ̀ kiri ni, kí làbọ̀rọ̀ tún gbé mọ́tò fún òun? Mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ tó ló jọ mí lójú, etí mi dẹ̀ ti kún, mo dẹ̀ fẹ́ kó o ṣàlàyé fún mi bó ṣe jẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, Aláàjà Fọláṣadé, ah ah. Ọlọ́run ṣé o ti mọ̀ mí láì kó tó dé ni? Àkùrọ̀ tèmi ti lómi sílẹ̀ kójò tó rọ̀ sí i. Kí ni mo fẹ́ fáwọn ọmọ ọlọ́mọ ṣe? Jọ torí Ọlọ́run, kí ló bad nínú pé kéèyàn ràn ẹni tẹ́ pé kò lówó lọ́wọ́, kéèyàn ràn lọ́wọ́?
Kí ló bá nínú pé kí èèyàn gba èèyàn sọ́dọ̀ kó tíṣù wọn up kan wà òkè? Àwọn ọmọ yìí bó ṣe ń ṣe sí mi, mo rí wọn gẹ́gẹ́ bí ọmọ mi. Ah, ah. Alájà bá ṣe bẹ̀rù là bọ́ ọmọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ pé òun jẹ́ kó yé wọn pé kò sí nǹkan tí mo fẹ́ fáwọn ọmọ wọ̀nyí ṣe. Kò sí nǹkan tó bá dínú ẹ o. Ìwọ fa lẹ́nu. Ohun tó bá wọ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Torí pé fún kíni èmi bí mo ṣe wà yìí.
Ẹni kọ̀ wọ́n.
You are stupid. How many times mo sọ fún ẹ pé tí bá lálejò pé kò má mú kọ́ ọ̀kọ̀ọ̀kan wá bá mi?
I'm sorry, ma.
Anybody tí bá ń pè mí, jẹ́ kí kọ́ yẹn sí kó máa lọ, kó máa lọ, kó máa lọ, kò sí ọ̀nà tó kàn mí. Come on, get out. Fool.
Ọ̀rẹ́ mi, kò yẹ kó dùn ẹ́ ara nǹkan tí mò ń bẹ sọ̀rọ̀. Tí ẹ dúró ná, àwọn pípù ó gbé wọn sórí bí pọmọ ẹ. Ọmọ kan ṣoṣo tó o bí tó jẹ́ pòun ló yẹ kó máa pamper jù láyé àti lọ́run. Attention tó fáwọn pípù ó fún ọmọ ẹ. Why? Mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ òun gúgìrarùn òun gígìrọ̀rùn. Ṣó tán sìn àti kò fánlẹ̀ ifá ti ń ṣe. À ń sọ̀rọ̀ ń bí kò mọ̀ bóyá ayẹra pé ká fi ní privacy ká lè sọ̀rọ̀ òun ni aṣejọ wà ń bì báyìí. Ó working. Ẹ mo madam kọ́kọ́ fòyín dún. Mo dẹ̀ ń sọ fún ẹ, ó ti gbà wọ́n láyè jù. Ó ti gbà wọ́n láyè jù.
Alájà Fọláṣadé, kò rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ pé bá a ṣe bẹ̀rù là bọ́ mọ́. Àwọn pípọ̀ èèyàn ló bí wọn náà, èèyàn ni wọ́n náà. Kò yẹ kò dìgbà tẹ́ pé ọ̀gá bá bọ́ àṣìwọ́ ọmọ jù. Gbogbo eléyìí tí mo ṣe, ok, nígbà tí mo bá wíìsì kí ló ṣe? Ó ní kí n má bínú. Ṣé ó gé mi jẹ ní àbó bá mi fà á? Kí ló ṣe fún mi? Kò sí èyí tó bá mi ṣe náà. Ẹ jẹ́ ká kọ́ sùúrù. Tó bá dẹ̀ rò pé bẹ́ẹ̀ náà ni wẹ́ẹ́.
What are you trying to tell me now? Ó sọ pé mò ń poke nose ọ̀rọ̀ àfíẹ́sì wa àtàwọn ọmọọṣẹ́, má bínú.
Ìdán báwo ni? Wo mo lọ́rọ̀ kan fún ẹ. Kí ni? O lè believe ọ̀rẹ́ ṣíbí Mrs. Alájà yẹn.
Alájà.
Ọlọ́run, ó ní láti sọ fún madam pé kí ló tó yẹ fún wa ní official car. Pé àti pé kí ló dé tá a ṣe ń dán, tá a ṣe ń múra. Àti pé kí ló dé tí a ṣe máa ń lọ sílé ní weekend.
Ta ló sọ bẹ́ẹ̀?
Alájà yẹn ló sọ bẹ́ẹ̀.
Alájà kan náà.
Ọlọ́run.
Alájà tó ṣèjì láti Mẹ́ka.
Ọlọ́run.
Kí táwọn míì máa ń ṣe bí wèrè.
Olórí burúkú ni woman yẹn.
Bísí.
Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé o gbọ́ nǹkan tó sọ ni alájà?
Ṣọ́nsìkì.
Kò tí ó tẹ̀ wọ́n tẹ̀ ti síìkì báyìí. Wọ́n ní alájà sọ pé wọ́n sọ fún Chief Mrs pé kílé tán gbọ́ fi ṣe àkà fáwa, kílé tán jẹ́ káwa máa lọ lé weekend, pé àwo tiẹ̀ kì í ṣe bí ọmọ ọ̀dọ̀ kìíní ẹ̀yin náà gbà tẹ̀ máa kó sí ìsìn òun clean lòun kó sí ìsìn máa ṣe bí wèrè. Nǹkan tó ń sọ nìyẹn o. Alájà tán láwọn lọ Mẹ́ka àwọn dé.
Àbí o.
Gbogbo nǹkan tó wà lọ́pọlọ wọn náà ti bó kúrò.
Wọ́n ń di alájà ni àbọ̀ ń bá mi ṣe wọ́n ni. Kí n tí wọn. Ẹ wo ò lè blame wọn. Ṣé o rí gbogbo àwọn èèyàn tó máa ń lọ Mẹ́kà yẹn tó máa ń sọ pé àwọn fẹ́ lọ sọ̀kò fún wọn ṣètánì, áàfù nù wọn ni ṣètánì máa ń sọ̀kò fún padà, torí àwọn gan wọn wọ̀sì ju ṣètánì wọn. I'm sure pé ṣètánì ó ti sọ̀kò gbá alájà lọ́pọlọ, ọpọlọ wọn ti gbálẹ̀.
Bó kí ni táwọn èèyàn máa ń ṣe báwọn dè máa láwọn nice abájọ ọ̀rọ̀ yẹn ti yé mi. Ṣé bọ́n ní ọmọ ọ̀dọ̀ wọn kan gbé 2.5 million sá lọ, jọ̀ǹgbà ò lélẹ́yìí ò ní gbá àwọn ọmọ wọn gan sá lọ, ìwà wèrè tán wù yìí.
Ọlọ́run, ó yẹ kí ọmọ ọ̀dọ̀ yẹn kó ta gbogbo ilé ẹ̀ kó kó ẹ̀ sá lọ.
Bọ̀ kí la lè ṣe, kí la lè ṣe fún màá yẹn náà?
Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta, Ọlọ́run kò jọ̀wọ́ ṣe tèmi
Tí mo fi pe ìpàdé yìí, mo fẹ́ ká ní piece of advice fúnra wa. Lóò gbogbo àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi pé gbogbo àwọn tó ṣe domestic work nílé mi, kí ló dé tí mo ń túṣu wọn báyìí, tí mo jẹ́ kẹ́ ẹ wà òkè, tí mo jẹ́ kẹ́ ẹ dá láwùjọ, tí ẹ tún ń lo official car? But mo jẹ́ kó yé wọn pé bá ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Mi ní ìdẹ̀nà kò dìgbà tẹ́ pé ẹ bá rí ìhòòhò àbí kẹ́ ẹ rí rádaràda kó tó di pé ẹ ṣiṣẹ́ pẹ̀lú mi.
Thank you, ma. Ẹ ṣé nǹkan ni ma.
Ah, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ṣẹ́rí kan tí mo fi pè yín ni pé ṣẹ́rí ilé ayé tá a wà yìí, step by step ilé ayé, one step before another. So whenever tẹ bá fẹ́ fọkọ, tẹ fẹ́ jáde, tẹ fẹ́ mọ̀ pé ẹ̀yin náà fẹ́ dá dúró, ẹ fẹ́ dá wà, ẹ lọ síta, ẹ lọ wá èèyàn gidi, àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn tó jẹ́ èèyàn gidi nílùú, tó jẹ́ wìsù, jẹ́ pé tẹ bá rí wọn, àwọn èèyàn kan á máa sọ pé ẹ èèyàn rèé, torí pé mo ti ṣiṣẹ́ lára yín débẹ̀. Ẹ̀yin tẹ́ wà pa báyìí, Mo ti ṣiṣẹ́ lára yín débẹ̀. Tẹ bá fẹ́ fẹ́yàn, ẹ jẹ́ kó jẹ́, ẹ wò, look at me, ẹ wò bí mo ṣe wà. Ìgbà tí mo fẹ́ lọ́kọ, mo bọ́ síta, mo wá èèyàn gidi, mo wá èèyàn tẹ́ pé ó tọ́jú mi, ó tọ́jú mi títí tí wọ́n fi kú. Mo dẹ̀ ṣiṣẹ́ sílẹ̀ fún mi rẹpẹtẹ. Inú ìṣiṣẹ́ pé mi náà tún continue, mo tún ṣe lọ. Gbogbo iṣẹ́ tọkọ mi ṣe sílẹ̀, gbogbo owó tó fi sílẹ̀, gbogbo dúkìá tó ní, in fact, títí máa fi kú, kí n má ṣiṣẹ́ rárá, mi lè sọ́fà. Ẹ wò mí sí, ọmọ kan ṣo ni mo bí. Ọmọ yẹn dẹ̀ wà ní America, yeah. Ọmọ yẹn kó má ṣiṣẹ́, kó má ṣe anything, ó ti gbádùn ìgbésí ayé, ayé ẹ̀ ti dáa, torí pé daddy ẹ̀ ti ṣe mi gan tún ń ṣe é after ti daddy kú tán. Ẹ wá imagine kí irú ọmọ ẹ̀ kó wá lọ sọ pé òun fẹ́ lọ fẹ́yàwó. Ìyàwó tó bá fẹ́, ìyàwó yẹn ti ṣoríire láyé ẹ̀. Kámẹ́tì tí wàá sọ pé kó wá bímọ, kó tó wá lọ fi ọmọ yẹn, kó tó lọ fi bí ọkùnrin. Ah, ẹlẹ́dàá. Kí ọmọbìnrin yẹn, ọmọbìnrin tó fẹ́ yẹn, kó máa sùn báyìí, kó máa jí, kó máa sùn báyìí, kó máa jí, kò ní ṣòro mọ́. Gbogbo ìgbésí ayé mi ni màá fi sìn ín. Ó ti bọ́ sáyé nìyẹn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, irú ẹ̀ ni mò ń tọrọ fún yín. Anytime tẹ́ bá fẹ́ marry, ẹ dùn mí nínú. Ẹ lọ wáyàn gidi, ẹ bọ́ síta, ká ẹ wáyàn tó ṣe ṣọ́ tó pé àwọn wọ́n á gbé òṣùbà fún mi pé à ó tọ́jú àwọn yìí débẹ̀, torí pé ẹ kì í ṣerú ń bíbà, ọmọ nìyí. Mo mú yín gẹ́gẹ́ bí ọmọ ni. Ẹ tètè bá fẹ́ fọ́kọ, ẹ jẹ́ kó jẹ́ pé inú mi máa dùn, tèmi gan máa gbé gèlè, tí màá pe àwọn chief missus, tí màá pe àwọn honourables, tí màá pe àwọn VIPs, gbogbo àwọn èèyàn máa ṣí ọ wọlé, tí màá sọ pé inú mi dùn, orí mi kún, wá bá mi fà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín o. So my dear, try to understand. Àbí nǹkan tí mo sọ fún yín, ṣé kò dáa?
Ah, I work.
Ẹ dúró, kí ni nǹkan tí ẹ feel nípa nǹkan tí madam sọ lẹ́ẹ̀kan yẹn?
Ọ̀rọ̀ tó sọ wà òkè, ọ̀rọ̀ tó dáa ni.
Ó wà òkè àbí? Ẹ̀hìn, ẹ̀yin ọ̀rẹ́ mi, ó mà ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Mo kàn need support kékeré kan látọ̀dọ̀ yín ni. Mi ò mọ̀ bóyá mo lè get ẹ̀.
Support? Of course, why not? We are friends, and what are friends for? Later ni support ẹ. Anything, na ma support ẹ, so what is it?
Thank you. Mo tiẹ̀ trust ẹ̀yin náà. Mo mọ̀ yín pé gbogbo ìgbà tí mo bá ti ń rí yín lẹ́yìn mi báyìí, ọkàn mi máa wà balẹ̀ ni. Bí igi lẹ́yìn ọgbà lẹ ṣe jẹ́ fún mi. Ẹ actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣé rí bí madam ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwọn èrò kan kàn wá sí mi lọ́kàn, àwọn èrò kan kàn wá sí mi lọ́kàn. Mo wá wá tí mo bá dé lè mú kinní ìṣe, ó dẹ̀ máa dà. O ṣáà mọ̀ pé wọ̀ Kọ́lá máa ń yọ wá ẹ wá sínú ilé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So o ti lọ́kàn. Òun náà kẹ̀dẹ̀rẹ̀, òun náà máa ń yọ lọ bá Adé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí màdámù wá sí nílé. Àtijọ́ tó èdè tí mọ̀ mí, ẹ mọ̀ yí pé mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn.
Bísí, mi get, ṣé support yẹn nìyẹn?
No.
Bísí, you talk too much, parrot. Come on, go straight to the point.
Ah ah, Bímpé, mo dé ní sùúrù, àmọ́ ṣe mẹ́yẹ bọ̀ lápò. So nǹkan tí mo wá ń sọ òun ni pé irú bọ̀bọ̀ yẹn sìn, mo fẹ́ kẹ́ ẹ support mi, kẹ́ ẹ gbárùkù tì mí, kẹ́ ẹ jẹ́ kí èmi àti yín kájọ mo bá ṣe máa tòwé yẹn tí màá fi lè dìyàwó bọ̀bọ̀ yẹn.
Ẹ́ ah, olè ni ẹ, olè gidi ni ẹ, ò bá olè. Ah, ó lè lójú kòkòrò, ojú kòkòrò ẹ pọ̀ bẹ́ẹ̀.
Wá bí kì í ṣe mo lọ jalè ní, mi ì jalè, mi ì ṣe nǹkan kan. Ẹ wò, èèyàn rẹ mi, nǹkan tí mò ń try láti sọ fún yín ni pé ó wù mí kí n fi bọ̀bọ̀ yẹn kí n fi Ṣáde orí mi.
Adé orí kọ́, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ ni ó máa gbọ́. Well, let me tell you something, two things. One, madam sọ wípé ká fi ọmọ wọn o. Wọ́n ní ká bọ́ sí ìgboro, ká lọ wá ọkọ, ká wá ọkọ, ká wá ọkùnrin alálùbáríkà. Then secondly, sórí nǹkan tó fẹ́ ṣe is terribly bad. Kò dá, kò make sense. Ó ṣe máa fẹ́, come on, ah ah, nǹkan tó ń sọ yìí, ah, mi lè ever ṣeré láyé láyé mi. It's not a good thing, as in, and mo fẹ́ máa sunkún lórí ọ̀rọ̀ ẹ̀ ń sìn. I swear, kò ń ṣe kó tó dà, kò make, kò lọ rárá, kò make sense. Rísí, sọ̀rọ̀ náà.
Kí n sọ̀rọ̀?
Ò ní sọ̀rọ̀, alábòsí ni ẹ́.
Bí àbòsí bíi ti báwo? Ẹ ṣe gbárùkù ti èmi náà. Ẹ̀yin náà ẹ ṣe gbárùkù tì mí. Kò sí nǹkan gidi òwú. Ẹ wò mí, mo kún bí mo wà ókè. Lọ́kàn tẹ̀lé pé wọ́n fẹ́ ọmọ màdàmú ọlọ́ọ̀ mi ló fit.
Bísí, dúró, ṣé òun wáìnì ni?
Ìwá ìní ọ̀rẹ́ mi gbárùkù tèmi náà. Mo like ẹ̀ bàjẹ́.
Ẹ wá ní sùúrù, ìwà tó bá ń sọ wípé ìwọ fẹ́ ṣiṣẹ́ bọ̀bọ̀ yìí, ibo ló fẹ́ fi Kọ́lá sí?
Kọ́lá, kí ló kàn mí pa Kọ́lá? Kẹ́ran má jèrè ní Kọ́lá, ó kàn ń bomi rin ni. Yes, Kọ́lá bíi ti báwo? Wọ́n kọ́ wò pé kó má dógùn, kó kàn máa bomi rin. Ọ̀ mi lè fẹ́ Kọ́lá bí Kọ́lá lára ń sọ. Láwọn èèyàn gidi, ọ̀rẹ́ ìrọ́ ọmọ madam bí madam ṣe sọ ni, ó ní pé ká sùn. Ah, èmi náà ní láti pé kí n fẹ̀yìntì kí n máa jẹun.
Pẹ̀lú bẹ́ẹ̀ wọ́n ṣe extra kù lálálẹ́ tó.
Extra kù kó bàjẹ́ fẹ́ extra kù wa kàn wò pé kí ó mọ̀ pé nílé ayé èèyàn láti léèyàn kan ká máa gbárùkù sí yan ni mo ṣe ń ṣe. Kí ló kàn mí pa Kọ́lá? Kọ́lá báwo? Èló ló ń fún mi? Èló ló ní l'account? Ah, wọ́n wọlé jẹ́ ìwà ń bí kí n fẹ̀yìntì.
It's okay. Èèyàn abìdí yànyàn.
Ẹ wo, anyway, to cut the long story short, kò sọ̀rọ̀ mbẹ̀. Bísí, tó ẹ pọ̀ rẹ̀ mi ni ẹ, mo ní advice ẹ, wọ́n torí pé a ti múra wa bí sisters, that's why mo ṣe advice ẹ. It's a no no, kò dáa, kò make sense. Ọlọ́run, egun ni. Irú nǹkan báyẹn tí n bá ṣe, ó yẹ kán pa mí, kán ṣá mi, àbí kán lọ jù mí sáré àwọn Boko Haram, kán bomb mi dà. Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ rí èdì, kò dáa. Ọlọ́run, mi lè tiẹ̀ síbi tí kò dáa rárá. Ah, ọmọ madam.
It's okay, it's okay. Ó tiẹ̀ ti yé mi. Ṣé rí ọ̀rọ̀ yín ti yé mi. Mo ṣẹ̀ wá rí dájúdájú báyìí wípé àwọn èèyàn àwa la burú jù ní gbogbo nǹkan tọ́lọ́run dá ní ayé. Àdá ìwà wo ò dáa.
Bàbá náà ṣe fa yìí nìkan dúdú, ẹ jẹ́ ká máa dẹ ìgbàgbẹ́.
Ẹ má wọrí, kò sí wàhálà. Ojú yín náà ló jọ máa ṣe.
Èmi náà mọ̀ kó lè sí wàhálà.
Ojú yín ló máa ṣe nínú ilé yìí.
Òṣì ní í jẹ́, ta ni mò ń rí? Ìṣẹ́ ló ń jẹ́, ta ni bàbá tiẹ̀ nílẹ̀ yìí?
Ah, uncle, ẹ bá fi jẹ́ kí báyìí ló kùn rẹ̀. Oh, you're welcome. You're welcome.
Ìṣẹ́ ló ń jẹ́, ta ni bàbá tiẹ̀ nílẹ̀ yìí?
Mama Dixon, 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 gùn gẹ́gẹ́. Ọ̀gá, ẹ wo, ẹ má jẹ́ parọ́ tó yẹ fresh bàjẹ́. Ẹ kàn sá. Ọ̀gá tó bá tẹ̀mí jẹ́. Ọ̀gá, bọ́ ṣe bẹ́ẹ̀ ṣe mọ́ tán.
Ẹ Dixon, gẹ̀tì máa wà rẹ̀, Sheriff.
Ṣẹ̀rífù ni. Ayúrọ̀ ṣẹ̀rífù, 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 ṣẹ̀rífù.
Èmi wọlé o, torí pé tó bá ní kó mú ti ilé ti Sheriff, wàá pẹ́ ń bẹ́ẹ̀. Ó lè rojọ́ látàárọ̀ dọ̀la.
Mọ́mí, mọ́mí. Ọ̀gá, madam ti mọ̀ mi, ọmọ ẹ mọ̀ mi jù. Ọ̀gá ti súnmọ́ mi, ẹ ti súnmọ́ mi jù.
Ah, madam, ẹ ra wọn.
Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe súnmọ́ mi nígbà tí èèyàn ti súnmọ́ Amẹ́ríkà mi, àmọ́ ti fẹ́ẹ̀ dẹ́ má ti tán. Ẹ jẹ́ má bínú, ẹ ti sọ.
Tí o bá wá ní opportunity láti lọ sí Amẹ́ríkà, báwo lè?
Ọ̀gá tí ń bá lọ́wọ́ tún ní ti àti lọ́mọ abalẹ̀ jẹ́ bọ̀nà jẹ́, ẹ̀yin gan-an ẹ má ṣìyàn.
Ọ̀hún rí sí lórúkọ mi. Ẹ ṣe mímí náà lọ sílé òyìnbó.
Ìwọ yìí, ìwọ fẹ́ bá wọn lọ sí Amẹ́ríkà, a máa wà dáràn akẹ́rọ̀ wọn ò lè kọjá Agége.
Look at you, oh my God!
What? Ó bó ṣe wọlé olùsí olùsí orí kò sí èèyàn rẹ̀ lé wọn olùsí.
It's okay now. Ah.
Oh, Oh, yes, man.
God, Uncle Dixon.
Oh,
Ah.
how will you check us?
Ẹ dúró jọ torí ọlọmọ fọlọmọ ẹjọ ń bọ́ náà ti mọ̀ ga.
Of course, mo mọ̀ wọ́n gan-an, mo mọ̀ wọ́n bàjẹ́ bàjẹ́.
Ó mọ ọ̀gá mi gan.
Bóyá lórí Facebook.
Ní inú fọ́tò, ah, láyìí ìlà ìlà, Ọlọ́run máa ṣàánú mi, Ọlọ́run ò ní bá mi wù ẹ́.
Inú fọ́tò.
Inú fọ́tò ló ti mọ̀ wọn ló gbé yín wá tó wọn báyìí. Tó bá gbọ́njọ́ bí yín pọ̀ ń bọ́ mi nǹkan wọn máa já wọn jẹ ní àbí olóṣì. Olórí burúkú ọmọ ló wà táṣì tó yìí.
Yeah, anyway, that's Sheriff, that's the gate man. This is Risi, òun ló máa ń tẹ̀lé mọ́mí kiri, òun ni errand girl tá a máa ń ránṣẹ́ kiri.
Ayé ò máa gbára tó wọn ṣe.
Òun ni Bisi, òun ló máa ń nulẹ̀. So I'm the chef. Chef, yes, chef Bimpe. Let's go. Don't worry, I've got prepared so many things. Let's go. I'll talk to you later. You okay? You get? Don't worry, you're gonna be fine.
Ó ti yá wèrè.
Iná ló máa bọ́ọ̀nù ẹ. Ẹ lè ṣì kí ni kí ló fi yàtọ̀ sí yín nǹkan kan náà kàn ní ni ẹ̀yin ló ṣe ẹ̀yin ẹ̀yin ṣe kí ni kan ìwọ́n ṣe.
Go and clean his room. You get something doing. Sheriff, lock the gate and wàlejò kankan lónìí o. He needs to rest, please. Clean his room. I'm coming.
Ẹ wá ṣó ń yọ̀ ni.
Ah, wo bó ṣe kó wa jọ sínú kéèjì bí ẹran.
Ẹ jọ ṣé bíi pé ń yọ̀ ni, ṣó ya wèrè ni?
You didn't come down, this one go this one, you one, you two, you two, you three. Má bá ti ń jẹ́nu lẹ́yìn àjọ máa wọ̀ ni. Kí ni kí lẹ́ ń sọ? Kí lẹ́ fi yàtọ̀ síbẹ̀? Wẹ́lẹ́ ìbẹ́ ṣe rí mọ́mọ́ jísìn wọn gbogbo yín pátápátá máa flush inú àbí máa flush yín mọ́ tọ́lẹ̀tì ńjọ kan.
Ó sì dájọ́ kojú àwọn wo dogo àwọn
Ikọ̀ fẹ́ àbólóṣì lélẹ̀, ta ló bá tiẹ̀ jẹ́ òun síwìn ni.
Ó lè rí sí fún tí ẹ ṣe ló máa ṣẹ́ sí méjì.
kó sì dànù, òun náà ṣe bí èèyàn
Kò lè ṣe kí ayé yín máa bàjẹ́ ni.
Ẹ gbádùn.
ọ̀pọ̀n.
Mo já lọ jàre ọ̀rẹ́ mi. Wo ọ̀rẹ́ mi. Yá kìlọ̀ fọ́ọ̀rẹ́ ẹ̀, ó kù ṣẹ́jú kan fún tó máa tó tẹ́. Wo ó máa tẹ́.
A ní ọjà lọ ìwọ gan ẹjọ́ òṣìrò ẹ lọ́rùn.
Jọ torí ọlọ́jọ́ kí ni.
Nínú lẹ́yìn ọ̀rọ̀ àjọ máa wọ nǹkan lẹ̀ máa jẹ́ kẹ́ mọ̀ pé ṣe rí fún tèmi ẹ ìjàyè.
Ọlọ́run tó dá mi, ó mọ ohun tí máa jẹ́. Èdùwà tó dá mi ló mọ rìn ayé mi. Sábàbí lè gbìyànjú, orí ìpín kò ní ṣàì jẹun tó jẹ́. Jọ̀wọ́ orí mi, jẹ́ ká yàn mọ́ mi ṣe rere.
Everybody, this is my friend and my brother. This is Mr. Dixon, all the way from America.
Welcome, bro.
Thanks for that. Mr. Dixon, má yẹ kó yà yín lẹ́nu. Mo kàn ní kí n ṣe small get together just to welcome you back to Nigeria. And by ṣe wáyé, gbogbo ayé la máa jẹ mọ́jú, we get drunk, we will get really high, like high, high, high. Mr. Dixon, once again, please clap for him. Thank you, thank you.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ilé ayé tí yẹn wà yìí, tí o bá rẹ́ni tó pọ́n ẹ lé, torí ẹ pé ẹni àpọ́nlé lélẹ́yìí tó dẹ̀ pọ́n ẹ lé, jọ nítorí Ọlọ́run, má hesitate láti pọ́n lé padà. Ìwọ náà jẹ́ kó mọ̀ pé ẹni ṣe.
He's my friend.
Mo ṣe máa jẹ́ lójú.
My friend. My very good friend.
Ẹ pàtẹ ọkùnrin mi tàbí.
Wọ́n rí surprise tó ṣe fún mi tí ó jẹ́ kí èmi fúnra mi mọ̀ pé o fẹ́ ọ that is o fẹ́ host mi, èmi gan máa padà host ẹ.
Oh my God.
Àbí?
Yeah. Bó ṣe máa jẹ́ nìyẹn. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ṣe gan.
Hello.
Yeah, Kabuli Radio.
Thank you very much. Wow.
You're all welcome.
Jẹ́ bí lè fi nǹkan tí wọ́n ṣe.
No.
Ó wà obvious pé o tí lè meet ẹni.
Okay.
Ó ti yẹ bẹ́ẹ̀. His name is Teriba.
Oh, hi, Mr. Teriba.
My best friend.
Okay.
Yeah. Nice meeting you. You know.
You're welcome, darling. So, Mr. Teriba, Nigeria ń gbé ti yá dùn.
Yeah. No, yeah. Èmi náà ti gbé l'Amẹ́ríkà rí.
But Nigeria wọ́n ń sìn.
Yeah. Ní side tó kì yẹn ni mo ibẹ̀ ni mo múlé sísìn. In fact, it's a very nice area.
Ẹ kà sọ fún Mr.
Naija You know, baby, sórí èèyàn tó bá mọ iyì wúrà, òun lèèyàn máa ń tà fún.
Teriba.
In fact, ìwọ mọ iyì wa, àdẹ́kun ẹ lé.
Thank you.
Oh, well, Mr. Dixon, ṣẹ́ra wa ti Naija náà, àdọ́ọ̀lù, àwa kan ń ṣe fàájì mẹ́rin. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí, bí tẹ́ ẹ dé sí i, a máa ṣe fàájì para wa. Èmi tẹ́ ń wò iná ń pè ní múra iná, máa mú ẹni máa mú wa
A lè mú tí pa.
A gbúdọ̀ para wa síbí.
Àwa náà ta dé láti Amẹ́ríkà.
Àwa ṣe aláwa tá a lẹ́mìí, àwa máa lọ. Àwọn tó lẹ́mìí wá ṣe kí ni? Wọ́n á padà tó rà tá a lẹ́mìí la máa délẹ̀ lè rí.
Bẹ́ẹ̀ni, àwọn àtàdé wa ń bí ẹ̀mí wà lẹ́nu wa.
Gidi Ilé kókó ní tá gbé.
A máa délé. Kókó ní tá gbé.
Àwa táwa wá dé láti Amẹ́ríkà náà, àwa náà ní dọ́ọ̀lù ẹ̀.
Yeah.
Tí ẹ bá ní ká ṣe fàájì ní 5 days láàsì láì sinmi, màá ṣèrò àbáyọ.
I wonder o.
Hey.
Ah! Na wow, I swear. Sheriff, you are welcome.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fa gbogbo meeting sí?
Kọ ìwọ kan relax ní tiẹ̀, ó máa yí ẹ bó ṣe ń lọ sìn.
Wọ́n ṣáà ní sùúrù, ó máa tó yẹ bó ṣe ń lọ.
Òun náà ló ń bọ̀ yìí.
Kelly, are you mad? What's this?
Sorry.
Oh, thank you. I'm fine.
Parí same.
Thank you.
Sure. Èmi mo mọ tí mo kí ẹ̀ fún ẹ fún.
Gbogbogbogbogbò ọ̀pẹ rẹ̀. Ó máa disappoint wa gan. Ó tún disappoint rẹ̀. Àṣé kò séèyàn láyé. Àṣé nínú gbogbo nǹkan tọ́lọ́run dá lé ayé, ẹ̀yin èèyàn lẹ burú jù. Ẹranko ni most of ẹ̀yin èèyàn. Ẹ tí ẹ níwọ̀ èèyàn gidi lára rárá. Màálù lẹlòmíì ó kàn dáwọ́ gidi bora ni.
Ilé yàrá mi.
Ìwọ ṣé ò rí pé ọ̀dàlẹ̀ ni ẹ? Ọ̀dàlẹ̀ ayé òun.
Ó dà.
Ó kàn dá lójú ni inú ẹ̀ ò dá.
Excuse me. Ọ̀dàlẹ̀ bíi ti báwo? Ah, ilẹ̀ wo la jọ mu?
Tó fi jẹ́ pé ọ̀dàlẹ̀ ni mí.
Anyway, jẹ́ kí n analyse fún ẹ, jẹ́ kí n break ẹ down fún ẹ tí o bá understand. Ó ti yẹ níwọ̀nba àgbà tí mo fi wà nílẹ̀ Yorùbá yìí, mo jẹ́ ìbùkún mi pé kí n má lọ́pọlọ. Ibi téèyàn méjì mẹ́ta bá ti wọ̀nyàn mẹ́rin, ó ti dìmùlẹ̀ tí wọ́n bá ti ríra wọn lójoojúmọ́. You fuck up.
Yes! Please, Ike, I take God beg you. I take everything beg you. Till they go start this word finish am. Abeg, no pull mouth for my word. You dey craze?
You no go wan follow me talk now. You no go wan follow me talk. Cause person wey dey admire una, una no dey admire them. E be gíga lẹ mama wa.
Abeg, go sit down, Ogun go kill you. Wetin dey do this one? Wetin concern you?
Ogun go kill you too. Ogun go kill you too.
See person wey wan marry woman, you dey abuse the person wey you wan marry. Fool.
Gbogbo Ogun kò kí ni kí ló ṣẹlẹ̀ gangan gangan? Jẹ́ kí n mọ̀ ní mi èyí tiẹ̀ náà. Mo kàn support emotion ni.
Jóná, ẹ ya wèrè mọ́ tilẹ̀ ni.
Ah, láti bo sí bo?
Ṣé ẹ rẹ̀ ń gbọ́rọ̀ mọ́ these days ni?
Mi ò gbọ́.
A ní kí fara burúkú balẹ̀, ó máa tó gbọ́ làbárí ètò sí. Ó ya wèrè ló ń sí wọn ẹni tá ló tiẹ̀ pé wá bí gan-an.
Ọmọ para mi ò balẹ̀.
Ọmọ ìjọ kò ṣì dà.
Abeg, you know what? You guys should just go straight to the point because mo wà ní kitchen, mo ń dáná lọ́wọ́ fún Dixon.
No, ó fẹ́ sọ pé òun mọ nǹkan tó ṣe. Olùkọ́ aláìdé èèyàn ni. Yes, aláìdé èèyàn ni ẹ̀. Ọmọ ọ̀gá dé nìyẹn, ó fẹ́ organize party fọmọ ọ̀gá. Ètò ẹ̀ pé àwa sájọ jẹ́ òṣìṣẹ́ bíbá pé mo fẹ́ organize party fọmọ ọ̀gá o. Ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ ṣe o? Jẹ́ ká ṣe báyìí. Wá lọ organize ẹ̀ fún wọn. Ó wá fẹ́ máa prove bẹ́ẹ̀ ni pé o nice, o dẹ̀ nice. O nice now.
Ó dáa. Ah, ohun tó ṣe ni ó dáa, ó worst. Ó worst lè yàn, ó dáa, ó worst. Ó worst. Ọlọ́run.
That?
That. That.
That.
That. That.
The party.
Yeah, the party. The party.
Excuse me.
Wọ́n ṣé wà ní fún alẹ́ sọ̀rọ̀ wa ni ṣé bá sọ wá di rédíò àsọ̀rọ̀ mọ́ gbèsè ni?
Ìgbéraga bá tiẹ̀ jẹ́.
Wá ó máa ń lọ nìyẹn. Ó wá sọ di rédíò mi rẹ̀.
Orí burúkú àtòṣì ó dẹ̀ fọ́ ìhàn fún ìtọ́jú. Á máa ṣe òṣì. Ọ̀gbọ̀n. Ẹ̀yin máa fún láyè jẹ́, ẹ̀yin máa fún láyè jẹ́. Ẹ jọ.
They change everything o. Eh? Abeg, see, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sìn ó ti yanjú. Ọlọ́run ti sọ pé ìwọ ló máa jẹ luck yẹn. Sórí òun tẹ́lẹ̀ mo like ẹ̀. Kò yẹ. Ọlọ́run sọ pé fuck up nìyẹn. Everything na luck. Abeg, let's just start from somewhere. Mo fẹ́ ká máa hurt ara wa.
What's that?
Mo ní pé ká tẹ̀lé bẹ̀rẹ̀ níbi.
Orí bá fẹ́ jẹ́ ìsìn ẹ̀ fẹ́ da fún ìyẹn. Ó ṣe eré ni. Ṣé wọ́n lọ Amẹ́ríkà rí ni àbúrò ẹ̀ náà sọ ni?
Ṣé you two no dey okay again?
Wọ́n
Mi ò lọ Amẹ́ríkà, mo ṣe máa lọ́nà. Relax, relax, relax. I know say you relax. You are frustrated. Relax.
Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta, Ọlọ́run kò jọ̀wọ́ ṣe tèmi nírẹ̀.
Ṣé kí n bá yín ṣe?
Ibi tó bá gbáyé gbà jẹ́ ó sàn mí.
Ẹ jọ̀ọ́,
Ibi tó bá gbé ayé mi.
Uncle Dixon, nǹkan kan wà tí mo fẹ́ sọ fún yín and it's very important.
Uncle Dixon, ẹ kú jókòó sá. Ṣé wàá okay? Ẹ kú jókòó sá. Ṣé wàá okay? I'm fine, and you?
I'm fine.
All right. Uncle Dixon, mo kàn ní kí wọ́n bẹ àlàáfíà yín wò ni. Ṣé ẹ need anything? Ẹ dẹ̀ sọ pé kò sí nǹkan tẹ́ fẹ́. Ṣé kò dẹ̀ wò yín kẹ́ jẹun sìn?
Tí n bá fẹ́ jẹun gan, ìwọ kọ́ ló wà kitchen, bí gbé ló wà kitchen.
I wonder.
Okay, no problem. Ṣé kò dẹ̀ ṣe pé bóyá ẹ fẹ́ rán mi iṣẹ́ kankan? Ẹ rán mi lọ síta? Ẹ need the recharge card? Okay. All right, Uncle Dixon, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣeré ó ní ọ̀rọ̀ kan tó wà very very important tí mo fẹ́ bá yín sọ. Ṣé rí ọ̀rọ̀ yẹn, ó kàn ń ro nínú mi látànà bí omi òkun ni. Ó kàn ń ro, ó kàn ń gbé mi kú, mi ò tiẹ̀ lè sùn. Mo kàn ṣáà wò pé wá, mo ní láti sọ̀rọ̀ yìí fún Uncle Dixon. Ọ̀rọ̀ yẹn dé wà important gan. So ẹ kàn fún mi ní few minutes kẹ́kọ̀ọ́ ní kàn excuse wa kí n sáré bá yín sọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ.
Bísí, dúró, ṣé o gọ̀ ni? Ọ̀hún ọkọ ẹ̀, ọ́ ò gbẹ̀kọ́. Ó wọnú lẹ́sìn orí àwọn èèyàn méjì matured minds tó fẹ́ sọ̀rọ̀. Ó dẹ̀ ń rojọ́ bíi parrot. Ah, why you do why?
Ẹ ìwọ náà, ṣé o jókòó létí ẹ̀ mọ́lẹ̀ ni? Àbí ìbọn ti sáré gba etí ẹ̀ kọjá ni? Ṣé o ò gbọ́n sí nígbà tí mo sọ yìí pé mo kọ́kọ́ fẹ́ sáré bá wọn sọ̀rọ̀ nítorí o mójú ẹ̀ fún pọ̀ ń sì bí ìgbà tó bá tẹ̀gbẹ́ mọ́lẹ̀?
But Bísí, òun ti wà bí kí wọ́n tó débi. Òun dẹ̀ sọ fún mi pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Tí wọ́n ti bá fẹ́ bá mi sọ̀rọ̀ rárá, jẹ́ kó dọjọ́ mi, jẹ́ kí n gbọ́ tiẹ̀ lẹ́nu náà.
Ọ̀ Uncle Dixon, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, tí nǹkan tẹ́ bá tẹ́tí tẹ́ bá gbọ́ dáadáa, ẹ rí i pé nǹkan tó lè ṣe gbogbo family ní àǹfààní ni. Ṣé rí, ẹ kàn fún mi ní few minutes. Ṣé rọ̀rọ̀ tí gbé fẹ́ sọ yẹn, ó máa sọ bí ìgbà tó lọ pẹjọ́ ni. Ó máa kọ ọ́ sílẹ̀ báyìí ni, bíi péjì bíi 10 òun ló máa kọ sí. Ṣé rọ̀rọ̀ tèmi fẹ́ sọ ìkojú lines méjì lọ. Ẹ kàn fún mi ní go ahead pé ó yá, bẹ̀rẹ̀ sí sọ. Gbogbo ìtàn sọ, mo ti pọ̀ tẹnu mi lẹ̀.
Hello. You take things easy. Ó ti yé, ó ti ń rush. Tó bá ti fẹ́ bá mi sọ̀rọ̀ gan, ní láti rush. Bọ́ jẹ́ kí n gbọ́ ti Bímpé náà.
Ah, Uncle Dixon, alọ́rọ̀ mi ò lè pẹ́, ẹ kàn fún mi ní àǹfààní. Ok, ẹ kàn fún mi ní go ahead, ẹ kàn sọ pé ó yá sọ̀rọ̀, màdé sáré sọ lines méjì ni, ẹ kàn ní kó excuse wọ́n, ó tán. Gbogbo ìtàn sọ, mo ti sọ tẹnu mi tán.
Bímpé, a máa sọ̀rọ̀ later.
Ẹ kàn fún mi ní few minutes kí n kàn sáré sọ tẹnu mi náà.
A máa sọ̀rọ̀ yẹn later.
Ok, Uncle Dixon, kẹ́ take care ara yín o. Mo fẹ́ kọ́lé fún bàbá mi. Mo fẹ́ ralé fún màmá mi. Ayé ní Miami. Owó lọ́dún tó yìí.
Bísí, can I ask you something?
Yep. Mo ń gbọ́.
Jọ, kí ni nǹkan gangan tó fẹ́ sọ fún Uncle Dixon?
Èmi. Nígbà tí ó ṣe pé mo relate mọ́ Uncle Dixon, mi ò dẹ̀ bá wọn ṣe business papọ̀, mi ò ní nǹkan kan tí mo fẹ́ bá wọn sọ.
Mo mọ̀ pé ò ní nǹkan kan tó fẹ́ sọ. Enemy of progress ni. You're nothing but a fool. Why you doing this? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Why?
Wo Bímpé, jẹ́ kí n sọ fún sórí, ó ti dáràn nínú ilé yìí o, Ọlọ́run bá ń gbọ́, ó ti jẹ gbèsè, ó ti tọ́ wèrè, ó ti fa wèrè lọ́yàn. Máa dé fi máa bó wọn ẹ sórí, máa bẹ́ẹ̀ fẹ́ra bí abẹ́bẹ́ nínú ilé wa, kò rí kó wọkọ̀ déédéé gbóná ni. O ò ní síìkìtì tẹ́lẹ̀ o, o ò ní ní malaria, ò ní ní typhoid, wà kọ́ máa gbóná, wà á dẹ̀ máa sun láti inú síta, wà kọ́ máa gbóná, wà máa gbóná. Èmi ni mo máa ṣe é pa.
Èmi Adébímpé.
Sórí, mi ò ní nǹkan kan tí mo wá bá wọn sọ, mo kàn mọ̀ọ́mọ̀ wá da àárín yẹn rú nítorí pé mi ò fẹ́ kó bá wọn sọ̀rọ̀.
Because the enemy of progress ni. Well, that's good. Look at me. The battle line has been drawn.
Àti draw ẹ̀ láàrin èmi àti ẹ̀. Àwa méjèèjì la jọ draw ẹ̀ nínú ilé, ó máa lọ fún mi. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹnu ilé. Olùṣí oníranà ajẹyìnwó, aṣẹ́wó onínàbí oníṣekúṣe, olè.
Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta, Ọlọ́run kò jọ̀wọ́ ṣe tèmi níre. Ibi tó bá gbáyé mi gbà jẹ́ ó san mi. Ibi tó bá gbé ayé mi
Ẹ jọ Dixon kọ.
Kò sí ní.
Mo béèrè lọ́wọ́ àti kejì náà, wọn tẹ̀ ṣe wípé àwọn rí mi, wọ́n kàn ń wò mí, wọ́n lọ, wọ́n ń bọ̀.
Ẹ̀yin bò ṣé yìí ò mójú ni? Ah, I don't understand. Ẹ mójú ẹ mọ́ra ni. Ẹ wọ́n ti ẹ̀ Dixon what? Ah, èdè jókòó síbẹ̀ yẹn bí pẹ́yìn lẹ nílé. Ṣé kò sí? Ẹ bọ́ta jọ.
Mo ti ń jà iná bẹ̀ látàwọn kò wọlé.
Ẹ ṣé mi ní network ni? Ẹ ó nígbà tí a bá tó tẹ́ àbí?
Bóyá sọ yẹn kan ló máa jẹ́. Ṣẹ́rí, òun ló tiẹ̀ ṣe ń pọ́n ẹlẹ́tọ́ sọ hẹ́hẹ́ fún ẹ. Ó máa tẹ́ láti, ó tiẹ̀ ti tẹ́ bóyá wà yìí. Tó kàn dàbí àpàtì àlàpà tó jókòó ranù kalẹ̀ bí odò Ìbò. Etí ń dùn ẹ́ ni. Ṣé o fi èwu elépo, ṣé o fi sétí ẹ ni? Wọ́n sọ wípé Dixon ò sí lé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo Dixon, Dixon, Dixon. Ṣé ẹ ti pe location ni? Ṣé òun ló fẹ́ wá yàṣẹ́ fún ẹ ní? Àbí òun lò ṣì? Ọmọ dídé kó pàṣẹ fújà lọ jàre.
But baby mi ni now.
Máa pọ̀, máa pọ̀. Bẹ́ẹ̀ kí ló pé?
Ojú lè ń tì mí fún ẹ. Bébì. Ọ̀ mo ti gbọ́ ìwọ ló bí. Bọ́ta jọ.
Hey! Ọmọ gọ̀ ẹni kó má kú. Èmi ò mọ nǹkan tó ń pa ọmọ bí òkè ń ṣàgọ̀. Sórí, in case tó bá gbọ́ rí nígbèésí ayé ẹ̀, jẹ́ kí mi máa wá sọ fún ẹ sí. Ó gọ̀, ó gọ̀, ó ponú, ó fọ́fun gbèmú, ó lẹ́kọ̀ọ́. Tẹ bá rí Jídé Kòsọ́kọ́ náà, ẹ máa pè ń bébì, bí ẹ rí Ọbásanjọ́ náà, ẹ máa pè ń bébì. Òun ọkùnrin tó tó yẹ wọ́n pè ń bébì, ṣábẹ́ ẹ ló gbà jáde ni. Ẹ wo bébì ò sílé, wá kó ṣe kó wá kó jáde kúrò mẹ́. Wo jẹ́ n sọ fẹ́ ṣọ́ra àmì ìgbà ìwà yìí. Ẹranko ni wá àgbádùn.
Ṣé kò sí?
Ẹ
Ó yá wèrè ni ewé ń wèrè.
ṣáàṣẹ ẹran ni.
Èwo lẹranko ìwà ẹranko ni ó máa bù ẹ́ jẹ ní o. Wàhálà ó máa bù ẹ́ jẹ. Mo ti gbọ́.
Anyway, mo gbà bẹ́ẹ̀, ẹranko ni mí. Ṣó ti mo yẹn ranjú báyìí, mo rẹ́dí láti kàn ẹ́ pa tó o bá tètè dé kúrò níbí báyìí. Sórí, àsìkò ti tó láti tú àwọn ajá ilé wa sí.
Wo wọn dẹ̀ mójú anybody, wọ́n máa jẹ́ ẹ́ ni.
Wọ́n sinwin, wọ́n ti ya wèrè. Igbó náà fi tírẹ̀nì wọn. Tábà fi lè tú wọn lẹ̀ pẹ́rẹ́, Torí gbogbo díndín ọdún yìí tó gbé wá wá ká mọ́ dísì mọ́, wọ́n á tún gbogbo ẹ̀fọ́ ẹ̀, wọ́n á bẹ jẹ́ wọ́n lè wọ̀n níbi ìgbà téèyàn tún fún mọ́tò yìí. Ọmọ dídé kọ́kọ́ ṣì kúrò nínú bíbá járe.
Ó ga, as in, mo believe it. Don't worry, I know what to do. I know what to do.
I know what to do. I know what to do.
Tọ́lọ́wọ́ bá sọ̀rọ̀ tálíkà yín náà ẹ máa ṣe wípé wà ń bẹ̀.
Mo kú, mo kú, bó ẹ wáyé òní délé bóyá ń lọ yẹn o. Ó lọ ṣí olórí kúkú mi máa tó kọ lóyìnbó.
I know what to do.
Wá ọlọ́gbẹ́, kí ló dé tó ń fi ṣàìsítà bá mi sọ?
Èmi ń bẹ sọ̀rọ̀. Ọ̀ọ̀, èmi ń bẹ sọ̀rọ̀. Ṣó ya wèrè ni?
Òun sínwín ni.
Ṣó ń dí ẹ ni?
Sórí ẹ̀ ti dàrú ni.
Wọ́n ṣépè fún ẹ ni?
Ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Tí ẹ fẹ́ bàjẹ́ ni?
O ò ní ṣoríire, o ò ní rí nǹkan gidi ṣàjẹ́.
Dà fún ẹ. Ṣó lórí búkú ni ẹni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Wọ́n kọ́ ló wá bì ni.
Ọ̀dẹ́ ara ẹ̀ ṣe bí style style ló fi ń bá mi sọ̀rọ̀. Mo ní kó má bá mi sọ̀rọ̀ mọ́, èmi àti àsí ní category kan náà, mi ò lè bẹ́ẹ̀ tà náà.
Ah, it's not your fault. Torí èmi àti òsín level kan náà. Kó ṣì dànù jọ, kó kórí burúkú lọ, idiot. Màá ṣì nà ẹnu lé.
Ṣé ìmọ̀ yẹn wá ló yẹ máa lọ, ó máa lọ fún mi inú lẹ́yìn mi, ó máa lọ fún mi inú lẹ́yìn mi. Torí èmi ni mo ní nǹkan mi, ẹni bọ̀dọ̀ dẹ̀ lè lé mi dẹ̀rù mi, ó máa lọ fún mi ni, ó máa lọ fún mi ni. Àwọn oníranù dédé, ẹ máa fúlù ẹ̀ hypertension ní kékeré.
Ọlọ́run tó dá mi, ó mọ ohun tí máa jẹ́. Èdùwà tó dá mi ló mọ rìn ayé mi. Sábàbí lè gbìyànjú, orí ìpín kò ní ṣàì jẹun.
Kí lẹ̀ wá?
Mo kàn need nǹkan tó tutù tí mo kàn lè sáré.
Kí lẹ̀ wá tẹ́ ẹ sọ? Mọ́mì tí ká máa tọ́jú yín. Ẹ̀yin kan ti pè mí. Ṣé ọ̀rẹ́ ni bàtà? Ẹ̀yin gangan. Ó fà yẹn. Your better. Fine. Ẹ máa ń gym l'Amẹ́ríkà ni?
Yeah.
Sí ẹ. Ẹ ṣe báyìí wò. Ẹ ṣe dáadáa. Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló?
Èèmọ̀ rẹ̀, èèmọ̀, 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 kí ló dé, kí ló ṣẹlẹ̀ bí ọkùnrin sí? Ọkùnrin sí ẹ wá bí. Wá arábìnrin, kí ló ń try láti ṣe pẹ̀lú ọkùnrin sí?
Ayé ṣe rẹ̀.
Àṣebáyé ẹ ṣe rí rèé, aṣọ ògbádùn, aṣọ olóṣì ni ẹ, olórí burúkú ni ẹ.
Àwọn wèrè wo nìyẹn? Kí ni wèrè?
Fíyọ̀ ọ́ lẹ̀ jọ.
Jọ. Kí ló dé tí pé nìkan ah ó ṣe pé ní ẹnu department nílẹ̀ tí ń pariwo, what happen?
Ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ la máa ṣe ń bí ni o. Bẹ́ẹ̀ la máa ṣe ń bí ni o. Ọmọ olórí burúkú ìmọ̀ ni o.
Ọlọ́run wa ṣe lọ́lọ́ṣì.
Jésù, kí ló ṣe?
Iṣẹ́ ló fẹ́ bá yí Uncle Dixon jẹ́ lọ́sọ̀ gọ̀gọ̀.
Uncle Dixon mi.
Ẹ nígbà náà wà á kọ́ ní kíní.
Uncle Dixon Kò yé mi dára kí
Nígbà náà wà á kọ́. Kì í ṣe ọmọ ọkọ tó jẹ́ èèyàn bá ti lé èèyàn sọ. Nígbà náà wà á kọ́.
Kí gangan náà ṣe?
Òye ọ̀rẹ́ mi, jẹ́ n demonstrate ẹ̀ fún un. Ló kọ́ bẹ̀rẹ̀ sí mú Uncle Dixon.
Ń gbọ́.
Mo ṣe náà nìyẹn, kí ló wá ṣe?
Ah! O fẹ́ jà? Okay, come. Ah, come.
Ó gbá mi ní etí. Nǹkan tí mo bá yín méjì ṣe nulẹ̀. Tí mo máa bá yín fà nulẹ̀, Ọlọ́run ara yín àkọ́. Ẹ kú ẹ dànù ẹ gbé.
Ó ṣì lọ.
Ó gbá mi létí.
Ó fẹ́ kọ́ lọ́tà ló ń bọ̀ dání. Ó lè wà rún ọmọ bíbá láì kọ́ mẹ́lọ.
Wo tó bá tí bá come and fight. Tó bá swing ẹ̀ ló ṣe. Ah, nǹkan tó ṣe yẹn dùn mí, Uncle Dixon mi, Uncle Dixon wà nulẹ̀.
Ìyá wèrè, ìyá sínwín, ìyá ṣàǹgíṣà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé mo rán yín iṣẹ́ tó tó yẹn?
Nǹkan tó ṣe yẹn dà.
Tí ẹ wá sọ fún mi, come to think of it, kí ni nǹkan tó wà nínú nǹkan tọmọ yẹn ṣe tí ò ṣẹlẹ̀ rí?
Ó ń kiss.
Tó bá jẹ́ pé mi náà ni ó ka mọ́kànnà báyìí, ọmọ ìyá má ṣe náà.
Kí ló dé? Ẹ bọ̀ àmọ́ dúró bí mo ṣe lọ yẹn, tá ló sọ pé mi lè kò sí ètí mi lè nà nínú yín.
Wá fún èmi Àjọkẹ́ ní ìgbàjú.
Mi lè nà ẹ́.
Ìwọ náà dẹ̀ mọ ẹni tó ní pé wọn ò bí ẹni.
Mi lè nà ẹ́. Kí ló ṣẹlẹ̀?
Olórí burúkú lọmọ yìí. Tó wáyé pé mo fẹ́ dúró wà gbá mi.
Ẹ̀rẹ́ mo ṣe lọ́wọ́ sókè.
On board mind mi gan-an. Ṣé àwọn ladies.
Mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń bá wa ṣiṣẹ́, o lè believe pé the same thought ló wà nínú wọn. Tí wọ́n bá fún wọn láyè, friend mi, wọ́n máa ti rape mi. Wọ́n ti ṣó fíìmù fún mi lọ́rọ̀ fún mi. Sórí àwọn fíìmù kan wà tó ń ṣó fún mi. Ah, sórí àwọn fíìmù yẹn kò ṣeé fẹnu sọ ni o. Tó bá jẹ́ pé mi kì í ṣe ní kó lámùmọ́ra ni, màá ti lúwẹ̀ẹ́ lọ́kọ̀. Àmọ́ mo fúnra mi brain. But síbẹ̀síbẹ̀ náà, ara lára máa jẹ́ o. So wọ́n bọ̀ ọdún báyìí nǹkan mọ́ àwọn pé bí a kì í pé mọ́ sí kí n tiẹ̀ sọ fún wọn pé àwọn pípé wọn fún mi ní big problem. But mi ti ṣe ọkọ pẹ̀lú wọn o, and I'm not ready to do it.
Dixon, Dixon, stop kidding. Wàá pé mọ́mísí lórí kíni? Ipa àwọn tó ń bá mọ́mísí ẹ̀ ṣiṣẹ́, wọ́n ń disturb ẹ. Wọ́n ń disturb ẹ pé bí àwọn nǹkan kan fẹ́ wà láàrin, pé kí nǹkan kan lè wà láàrin, wàá ṣe àlọ́ máa sọ fún mọ́mísí láì kí n ṣọmọ kékeré. Ha, ò ní ìdí ẹ̀. Jọ nítorí Ọlọ́run, sọ fún mi, kí lè rí ẹ? Kí lè rí ẹ tí wò bá lè fọwọ́ lẹ́nu? Wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ mọ́mísí ẹ. Wọ́n wà ń bí mọ́mísí ẹ̀ ń ra everything fún wọn. Wọ́n ń lo mọ́tò, wọ́n ń lo mọ́tò tó wù wọ́n. Kò sí wọ́n free bí bàbá jẹ́ bí ẹsẹ̀ àárọ̀. Tó bá lè fọ́ wọn lẹ́nu, sọ fún mi, what is your gain? Ah ah. Dixon, fọ́ wọn lẹ́nu. Ọlọ́run kò ti pín mẹ́ta náà lọ́lọ́run sọ tọ́ tọ̀lá tọ́lẹ̀s. Ó gbọ́ bí wọ́n ṣe ga tó tẹ̀léra wọn yẹn náà ni kò ṣe kọ fún wọn. Ṣé o tún fẹ́ gbọ́n tuntun? Tí wọ́n bá wá bá inú ilé lẹ́ẹ̀kan náà ṣoṣo, kó fún wọn.
Tẹ́lifà, threesome.
Ah, threesome ni kò sí ohun tó fi ṣèyàn. Táyé bá gbá mi, mo ṣe five song.
But threesome is not advisable. Yeah, mélòó lára mi?
Ah, wọ ọ̀rẹ́, is not by body. Ah ah, faralẹ̀ tọ́ tọ̀lá tọ́lẹ̀s.
Irọ́ ni o. Ah, ọ̀rẹ́, èèyà, báwo lè mọ̀? Báwo lè mọ̀? Ah, olórí burúkú ni wọ́n, àwọn enemy of progress tó jẹ́ pé nǹkan tó bá ti wu èèyàn báyìí ló máa ń wú wọn. Ah, irọ́ ni o. Abdai, ó ti mọ́ wà lára, olórí burúkú ni wọ́n. Tipẹ́ mi ní pẹ́ poison ni ẹ̀ àmì ní ṣe lónìí, mi ní ṣe lónìí àtó next week. Ah, mi ní ṣe yẹn o, ó kàn máa já fún ẹ tó máa kú straight, máa ṣe tó ẹ pé gradual process ni. Okay. Oh, I miss you tí wọ́n lọ̀rẹ́ gidi, ọ̀dà alálùbáríkà ẹ̀, ọ̀tọ̀ sáwọn táyé wọn ti bàjẹ́. All right, darling, bye. Mi ò mọ bó ṣe mọ̀ pé lórí burúkú ni. Okay, ah, ara àwọn features yẹn ni, very funny.
Hello, Afọlákẹ́mi. Báwo ni Dúdúski? Ọ, èmi kúkú wà òkè o. Fresh wèrè kan ló máa ń sinmi bíbá ẹ̀ látàrọ̀. Níṣẹ́ ló ń ké tó lòún rẹ́rìn. Ọ, níbo ìyẹ̀kẹ̀ lọ́kọ̀ ọmọdé ti fẹ́ lọ́kọ̀. Á ṣeré ò lè lọ́kọ láíláí. Ìwọ gbọ́ pé àrùn lọ́kọ ni. Ibo ló fẹ́ gbé ìgbàlá rẹ̀? Láyé láyé sórí rédèrèdè rádaràda tó ń ṣe kiri ìlú yẹn náà, tó ń gbé tibí, tó ń gbélẹ̀, tó ń gbé tọ̀hún, tó ń gbé bóyá máa bá kú nìyẹn, kò lè rọ́kọ gidi fẹ́. Ṣé ìwọ ò mọ̀ yìí pé àwọn èèyàn tó máa tírín báyìí àgbàná náà jẹ́ fọ́kọ wọn ni? Ọkọ wọn kàn máa wá waste owó oúnjẹ sílé ni, kò ní yọ lára wọn. Wàláì. Àwọn ọ̀rẹ́ mi ṣe ló ń ṣe bí kò wà bíbẹ̀ kó wá bá mi fi ìbú bà tiẹ̀ jẹ́. Ní gbogbo gbogbo lè sọ̀rọ̀ bó ṣe ló lanúlẹ̀ bí ọ̀pẹ tí iná gbé. Ó dùn wèrè, ó fẹ́ kí ó kàn lanúlẹ̀ ní kò lè.
Ṣé mi lójú ò fẹ́ ké?
Ẹgbẹ́ mi, ọlọ́rí burúkú pa mí o, ọlọ́rí burúkú pa mí o, ọba kẹ̀mí jẹ́ ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi ó pa mí o.
Jàǹdìrọ́bà epo wọn, jàǹdìrọ́bà epo wọn, àmọ́ ẹ̀ ti ká bọ̀ bá.
Mọ́mí ẹ̀ káàbọ̀.
Àǹtí, ǹjẹ́
Our best of friend. À ń bára wa ṣeré, à ń fìfẹ́ hàn síra wa.
Bísí, kí ló dé? Kí ni stress yín? What's your stress? Tó jẹ́ pé mo dé lánàá, mo rí tẹ́ ẹ wá sọ ilé mi dọjà. Kí ló dé sọ ilé mi dọjà? Ẹ wá di aṣọ ara yín mú, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, ok, ẹjọ́ yín kọ́. Ṣebí ẹ ti ń jáde ńsìn, ẹ ti ń ní official car, ẹ ti ń lọ, ẹ ti touch up, ẹ ti wọṣọ gidi, ẹ wọ bàtà gidi, ẹ tọ́jú ẹ tọ́ ẹnu, àtijọ́ dìkan náà nà. Ọ̀nà tàtẹ́ ìdìbò máa sọ lémi dọjà kẹ́ máa ṣe bí wèrè àtàsí nínú ilé mi. Kí ló dé? You shut up.
Mummy, kò kí n ṣe bẹ́ẹ̀. Mummy, ẹ mọ̀, ẹ ti mọ̀ mi a long time, mo ń ṣe oníwàhálà. I swear to God, ẹ wo Bísí ló.
Bísí ló ń ṣe kẹ́ni, ṣé ò wọ́n wọn? Ṣé ò máa di ẹ̀wèrè kó pátá ẹ̀ lọ? Mummy, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má bínú, ẹ má bínú sí mi. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé kò tiẹ̀ yé mi. Ẹ mọ̀ mí lánàá kó tó dé ni. Ọmọ jẹ́jẹ́ ni mí. Mélòó gan ni mo lè sọ nínú ọ̀rọ̀ ẹnu mi? Ẹ mi lè sọ̀rọ̀ ẹnu mi tán. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tí ẹ bá fi yọ̀ mí sí, ibẹ̀ ni máa ń ṣo mi sí. Mi ò ń ṣo ní wàhálà, jẹ́jẹ́ ni mo máa ń lọ lẹ́kọ̀ọ́ yìí. Géètì rìn ló máa ń tọ́ mi.
Òun ló ń tọ́ ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ee, àánú orí yìí ti dàrú, kọ́kọ́rọ́ orí yìí ti fọ́. Ẹ tí ẹ mọ̀ kọ́ tẹ́ ẹ̀ ń ṣe mọ́. Ok, ìwọ wá nulẹ̀, eléyìí wá so oúnjẹ. The next tẹ́ ń ṣe ni pé ká máa ṣe orí burúkú, ká máa jọjà nínú ilé mi, ká sọ ilé mi jọjà àbí? Ó ń tọ́ ẹ, tó bá tọ́ ẹ, ìwọ ò lè dúró lọ́la jẹ́jẹ́ kó wàá fẹjọ́ ẹ̀sùn mi àbí?
Mo máa ń fẹ́ dúró dè yín gbà mí, ṣùgbọ́n ẹ tètè dé ni.
Anyway, kọ́tẹ́mi kàn lè sọ ni pé iṣẹ́ yìí tó ń bí o. Yes, iṣẹ́ yìí ti tó torí ẹ ti ríṣẹ́ sílé epo. Ẹ ti ríṣẹ́ sílé epo.
Ah, ah, mummy, please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ní sórí burúkú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣé mo pé yìí nìkan lẹ kù fún mi níyà. Mo ò ní níwájú mi ní lẹ́yìn. Ọmọ òrukàn ni mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé kò sí nǹkan tó ń ṣe? Ṣé ìwọ wèrè? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo ti wá fẹ́ béèrè o. Kí ló fàjà yín gangan mo fẹ́ mọ̀?
Màá.
Ẹ mọ kitchen.
Ẹ wo, jẹ́jẹ́ ni mò ń gbálẹ̀.
Ah, mummy, ẹ mọ kitchen. Welcome.
Ọkọ mi. Bóò ni? Ẹ má máa dá wọn nuisance tó bá rí gbà tí mò ń bọ̀ lánàá. Can't just imagine àwọn ọmọ ẹ̀hún tí wọ́n sọ lémi dọjà tó bẹ̀rẹ̀ sí í jà, tó ń jà lánàá nígbà tí màá dé. Gbogbo òṣì tí wọ́n kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà bẹ̀rẹ̀ sí í ṣe. Ọ̀rọ̀ wọn ti sú mi. Mo sọ fún pé ó ti ríṣẹ́ sílé epo kọ́ máa kúrò lé mi, ọ̀rọ̀ wọn ti sú mi. Mi fẹ́ rí wọn mọ́nú life mi.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, ọkọ mi.
Ẹ wọ Uncle Dixon, ètò tó lọ, ẹ bá mi bẹ̀ mummy, ṣé mo wà yìí, mo innocent ní ọ̀rọ̀ tó wà lẹ́mìí mọ́ nǹkan.
Yeah. Leave.
Uncle Dixon.
I said you people should leave.
Uncle Dixon, ètò tó lọ, ẹ bá.
Hello, parrot. Please leave.
Ṣó gbọ́, parrot? Ó ní kó máa lọ, ó ti padà jẹ́ tán. Lọ́jọ́, it's a family thing. Ó yá jàre. Má lọ.
Ṣó yọ wù.
Mummy, ó wá ìyìn ni.
Ẹ rí díẹ̀. Mo ní idiot. Ìwọ ọkọ, kí ló dé?
Èmi jọ mi mọ̀ pé leave lẹ sọ. Leave lẹ sọ.
Ranù.
Ẹ wò, mummy, ẹ jẹ́ kí mi bá yín sọ ètò ojú tọrọ. Ṣé rí gbogbo àwọn òṣìṣẹ́ yín tí wọ́n wà nílé yìí nísìn? Wọ́n ti kúrò láwọn òṣìṣẹ́, wọ́n ti dẹ̀jẹ̀ wá. Come to think of it, nígbà tí mo dé, ẹ wo irú Bímpé yẹn tó fi lè gbọ́n débi pé yes, òun fẹ́ organize welcome party fún mi. Ó lè má ṣe ní big way o. At least ó sì recognize pé mo fẹ́ dé. Inú tèmi kan dùn. Kò wá sí ìgbà tí n bá rántí nǹkan tí tó máa ń ṣe apáàtì yẹn gan, máa wò pé yes, at least a ti pọ̀. Máa wò pé kì í ṣèmi nìkan lẹ bímọ, ẹ ti bímọ tó pọ̀. So kò ẹ tí wàá ní bá débi pé ẹ wọn ò ní ṣiṣẹ́ ń bímọ, ẹ má ṣe yẹn.
Ó Dixon, tèmi yé mi, tèmi yé mi. Wo, iṣẹ́ òun mọ̀ pé tí ẹrú bá pẹ́ ńlé á bọ́ alájọbí ni.
Ẹ wo mummy, ṣe rọrọ̀ wọ yẹn àmọ́ ni Mi ò lè parọ́ fún yín. Ẹ jẹ́ ká gbàgbé lórí ọ̀rọ̀ wọn. Ó yẹ yín bẹ́ẹ̀ yẹn.
Mo ti gbọ́ o, ó dàbí pé ó ní social interest lórí àwọn ọmọ ẹ̀.
Èmi Dixon. Ah ah. Mo láì bẹ́ẹ̀ ṣe ń rí yẹn.
Gbà tó dẹ̀ ń sọ pé ká fi wọ́n lẹ̀, ká fi wọ́n lẹ̀ ló jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀.
Sáwọn wò, sáwọn ilé yìí, àwọn jìnnà gan. Kọ́lọ̀ máa mú mi. Àṣé táì tí táì lè pọ́n mọ́ níta ni àbí kéde yẹn. Ah ah.
Báwo ni díẹ̀?
Dé mi. Yeah, okay, fine.
I can see ojú ẹ̀ dán. Òwò Naija ló wà yìí o, máa rọra o.
Naija ni mo wà kí n tó lọ sọ́hùn.
Òṣì ní jẹ́ ta ni mò ń rí?
Mo ti àbọ̀kọ̀ ní sí ewu. Máa rọra o, jọ̀ọ́ ṣàánú mi o.
Òṣì ní jẹ́ ta ni
I'm a friend, I just dey jare on a low key. Na house I dey o.
Ta ni bàbá tiẹ̀ nílẹ̀ yìí?
Mo ṣe náà tó máa club.
Orí kọ́ṣẹ́ mi lọ́lọ́rọ̀ tó
But mi tí lè sùn. Mo ṣe lè padà jáde. Ilẹ̀ tí ṣú náà bàbá.
Kèmí máa tó ṣí o.
You don dey there? Èmi náà ń gbọ́ music. Ah, mo gbọ́ music kan bá yí. O lè fi club ṣe rárá. Ó fẹ́ràn club jù. Ó fẹ́ràn. Ìgbà mélòó lè nà ó possible kó rí mi kó yí jù báyìí kó ti rí mi o. Ṣèbí kí n kó sí mọ́tò ni. Kò lè sí hold up ní time mọ́ time nǹkan tó lọ ilẹ̀ tí ṣú. Mo bá ọ lè rí mi very soon, but mi tí assure ẹ. I'll call you back. Bye. You don't even knock at the door. Why?
Ẹ má bínú. I'm very sorry.
Courtesy demand now pé tí wọ́n fẹ́ wọnú bedroom èèyàn tí ó kì í ṣe bedroom ẹ̀, wàá kọlẹ̀kùn.
Yeah, ẹ má bínú. Ẹ̀yin náà lè wọnú yàrá mi anytime any day. Máa welcome yín.
Èmi ò lè wọ room ẹ̀ láì kọlẹ̀kùn.
Dixon. Uncle Dixon, ṣé bí mo ṣe wà yìí? Ọlọ́run mo kiri wá fún yín. Ah, mo fojú sọ, mo fi gbára sọ, mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀ ẹ fẹ́ wo bẹ̀. Ṣé rí kinní tó wà níbí báyìí? Ọlọ́run parí iṣẹ́ síbẹ̀, ẹ dẹ̀ lè mú tán láéláé.
It's not as if pé mi ò wo bẹ́ẹ̀. Ó ti yé ẹ. Mo ṣe ń jù náà ni mò ń wò. Àwọn ọmọ wọn wọ̀n pé gbogbo nǹkan ló létò. Èmi máa ń tò ní. Ó ti yé ẹ. Tí n bá ní pé kí n mú gẹ́gẹ́ bí ó ṣe sọ pé kí n mú yẹn, èmi máa mú màmú gbẹ kò ní sí nǹkan kan mọ́ ẹ̀ mọ́.
Oh,
Kí ni mo ṣe ń fún ẹ time kò jẹ́ kó bí dúró sí dáadáa náà torí tí n bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní mo lè gbẹ.
ah, Dixon, ò lè mú ilé ìtàn láéláé. Ọlọ́run dídí parí iṣẹ́ síbẹ̀. Ah, kó máa mú ilé láti ẹni dọ́là 3, ò lè mú tán láéláé.
Are you serious?
Má dẹ̀ bẹ̀ ṣeré ní àyà ajá ìró abẹ.
Ṣé wàá rí ilé tó kó wá yẹn? Ó wù mí kí èmi náà kó fún ẹ padà. But kò ní work lè mi. O ò mọ̀dí tó fi ní work. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ara mi ti wà ní club. Tí n bá dẹ̀ lọ bẹ̀ àwọn tèmi máa para. So máa dé bẹ́ẹ̀ kọ́ lè mọ̀ pé yes, mi ò kí ń ṣe wọn get inside. Wọ́n máa ń sọ àwọn èdè kan pé àkànní jẹ́ kó jáde tó bá ti tó time kan mo wá fẹ́ disappoint wọn. Lẹ́ẹ̀kan rí mi tonight. Ìdí nìyẹn o tí ó fi ní work. So
Ìṣẹ́jú mélòó la fẹ́ fi parí iṣẹ́ ilé? 5 minutes ẹ ti ṣe tán. Ọ̀ ẹ máa lọ sí ọ máa wọ̀.
ìyẹn lè work ni, ìyẹn lè work lè.
Mo kiri wá gan orí mo dẹ̀ máa wọ̀ ẹ́ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Farabalẹ̀.
Kí ló ń fa wàhálà? Ẹ fọ̀rọ̀ lẹ̀ kí ni?
Dáadáa. Dáadáa. Ọba ẹ̀ ká ẹ má yẹ ká sọ jíjà o. Stop it. Ọba ìjọ.
Ha! Bí mi ní. Yeah.
Àyẹ̀mọ̀ àti mọ́mí wọ ọkọ̀ ṣú ọkùnrin báyìí. Madam den tó ń wọkọ̀ ṣú ọ̀gá ìbáyìí wọ́ lọ, èèyàn tí ẹ̀ mọ́ náà bí yàrá tí èèyàn ń lọ báyìí lẹ́sìn.
Ṣẹ́rí báwo ni? Òde.
Mi ò ta ni ẹ?
Kí ló ṣe?
Mo géètì ẹ. Tó o bá gbọ́, wọ́n géètì ẹ. Mo mú ẹ báyìí ní ṣẹ́kẹ́.
Kí ló rí?
Kí ni mo rí? Mo rí pé ó ń bọ̀ láti rúùmù ọ̀gá.
Gbẹ́nu sísàn, èmi bọ́ síta ní.
Mo rí pé ó ń bọ̀ láti rúùmù ọ̀gá. Ọ̀gá ti dáná lé fàbù ẹ. Owó ṣe ń dá fi kan. Ayé ọ̀gá ò ní dá. Wọ́n mọ̀ ṣe ń rùn bìnàbìnà. Ayé ọ̀gá mi ò ní dá.
Orí ẹ̀ ò pè, ṣọ́ fi ń wẹ̀ ní ọ̀dẹ̀. Ta ni kúkú nílé?
Irú ìbéèrè òṣìwò ló ń béèrè yẹn? Ó yẹ kó o ti mọ̀ pé mi ní kìtìmá. Ìwọ dẹ̀ ní kúkú. Ìbéèrè òfowó ló wá ń béèrè lọ́wọ́ mi yẹn.
Ṣé the next oúnjẹ tí màá máa gbé fún ẹ, máa poison ẹ.
Pọ̀.
Zin.
Ẹ kí làwọn bá débi ibi poison ẹ?
Sheriff, now answer me.
Àdẹ̀gìn rán jẹjẹ ń tàbá ìwọ lọ́rùn.
Ibo mo ti ń bọ̀?
Ṣé wọ?
Bo ni mo ti bọ́ síta?
Ọlọ́wọ́ ẹ̀kọ́ ọmọ ìbáyé mi jẹ́ ọlọ́wọ́ ẹ̀kọ́ ká sí rí lórí iṣu wèrè tó ká kó rọ̀ mélòó lónìí. Ibi tó ti ń bọ̀ kíṣìnì ni mo ṣe ń gbóòórùn oúnjẹ tó ń sè lọ́wọ́ ni pé kó bàbá jóná ni mo ṣe ní kí n wá ṣẹ́ẹ̀kì. Ìwọ tó ń sọ jẹ́ lálá. Inú ilé ìlànà ọ̀run nǹkan ro.
Lọ́mọ pẹ̀lú jọ. Chicken mélòó fẹ́ kí n bẹ́ẹ̀ dín?
Ṣẹ́díẹ̀.
Èèyàn sọ̀rọ̀ jọ, adìyẹ mélòó fẹ́ kí n bẹ́ẹ̀ dín?
Etí ẹ̀ máma ẹ̀dìyẹ 6.5.
Mẹ́fà.
Sórí ibi apá ẹ̀, ẹsẹ̀, owó ọrùn àti ibi ìhà ibi kìíní ẹ̀ yẹn kó wá jẹ́ kó àbọ̀ yẹn kó jẹ́ rògbò.
Yẹ ò pé bó ṣe rí wẹ́kùn.
Ibi kìíní tiẹ̀ dà.
Stop, stop ẹ̀jọ́. Láyé má bàbí lọ́rẹ́ nǹkan tó gà ń ṣe.
Èmi kò sí kankan, èèyàn làwọn ní ẹ̀jẹ̀ là ń lò, ọ̀gá mi ló lò kẹrosíìnì, ẹ̀jẹ̀ là ń lò. Ayé ọ̀gá ò ti dá, wọ́n ti dáná lé fàbọ̀ ẹ̀ bó ṣe rìn lọ́nu mi ń kọ́lẹ̀ tiẹ̀ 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 tiẹ̀. Ọ̀gá yìí máa ní ìdí kìíní táwọn wíjọ.
Kí ló ṣẹlẹ̀? How are you?
Ah, fine. Ike, hey, Ọlọ́run, ayé ni wọ́n lè jẹ́ kú.
Eh? Ah, ayé ni o. How far na? Kí ló ṣẹlẹ̀?
Ẹ dey look fine o.
Ẹ nǹkan kan wà tí mo fẹ́ sọ fún ẹ o, bóyá o notice.
Kí ni?
Ó ní láti máa paparazzi káàkiri everywhere. Ẹnu gate ló yẹ kó wá. Sọmọ pé wọ́n ní first person tí anybody máa kọ́kọ́ rí tí wọ́n bá ń bọ̀ nínú ilé. Kí ló ń wá kiri?
Gbàgbé wèrè, àjọ máa jayé kú lé yìí ni ẹ̀ ń tíráì pé kíní kan. Ṣé ìwọ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, two four man ni mi.
Ké yọ̀tọ̀ mi ló ń wá lọ ṣe ń sáré káàkiri.
Two four man.
Two four man.
Ẹ mo wà lẹ́nu géètì, mo dẹ̀ tún sí kí ọyìn bí èmi mò ń ṣọ́ yín o. Èyí tẹ́ máa ń sun àsùn parawẹ̀, èmi mò ń ṣọ́ yín.
I know wetin I dey talk. Mi ò fẹ́ kó lose job ẹni. Mi ò fẹ́ kó lose job ẹni because ìjọ kan tí madam bá rí ẹ, àbí ọ̀gá dísìn ló bá rí ẹ, wọ́n lè lé ẹ lọ́lé.
Ẹ jẹ́ kí madam sì bínú ná, àjọ máa jayé kú bí ni.
Ẹ̀ all right anyway. Ah. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tó wà important gidi ni o. Ọ̀rọ̀ tó ẹgbẹ́ tí wọ́n bá gbọ́gbọ́n, ìwọ gan máa credit mi gidi ni o.
Are you serious?
Ọ̀rọ̀ gidi ni o, ọ̀rọ̀ eléyìí lágbára gan o. Tó bá rí tójú mi rí.
Kí lójú ẹ rí, ọ̀rẹ́ mi?
Ayé mo rí tó, mo gẹ̀ẹ́tì ọ̀gá.
Ó ti mọ nǹkan tó rí. O gẹ̀ẹ́tì ọ̀gá orí wọn níbi tó ti ń sọ̀rọ̀ pé fẹ́ fowó kó oṣù àbí.
Ẹ pàmò fowó kún oṣù àwọn máa lọ fi owó oṣù ni ẹ ò gẹ̀ẹ́tì ẹ, owó oṣù wèrèwèrè, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń pakún.
That's right. I'm very very happy.
Ẹ̀ tó ẹgbẹ́ mọ̀ pé chief Mrs ẹ̀yin lọ́kọ́ ní kó tó di pé àrí tọ́rọ́tọ́rọ́ lẹ́nu gate.
Forget about that one. Mọ̀ káwa ní one on one already. But what is the details?
Ọ̀rọ̀ tí mo.
Bọ̀bọ̀ sọ tó fẹ́ sọ, kò sí nǹkan kan.
Káì, tó bá gbọ́rọ̀ yìí, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, tí n bá sọ fún ẹ, má sọ fún anybody o.
Ọ̀rọ̀ tó bá ti jẹ́ ká má sọ fún mi, ò bá má sọ fún mi, ọ̀tọ̀ lẹ́nu mi lose.
Ẹnu ẹ lose.
Yeah.
Ẹ kò wo, kò sí wàhálà gbà ẹ, má wọrí gbà ẹ, torí ìwọ gángan lọ̀rọ̀ ìbáwí.
Ok, ọ̀rọ̀ tó kàn mí ni.
Ìwọ lọ̀rọ̀ wá fẹ́.
Ah, abeg, tell me, tell me.
Ẹ n tó dìtì inú téèsì yẹn gangan, ṣé o fẹ́ gbọ́? Ọ̀gá ti báyé bí n pé jẹ́.
Kí ló ṣe fún wọn?
Ọ̀gá ti wó bí n pé pa, tó bá ní bọ́gà ṣe ṣàbá ṣá.
Ṣá ṣá ṣá, wọ́n á tún ṣá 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 ṣá, wọ́n á ṣàwò, wọ́n kàn pakuru mọ́ ẹ, pakuru mọ́ ẹ, pakuru mọ́ ẹ ní ọ̀gá ti balẹ̀ jẹ́.
Wọ́n jìra wọn. Wá ṣe fọ́gà.
Ṣé fọ́gà? Ẹ kí mo fẹ́ ṣe fọ́gà, ṣé máa pa wọ́n ni?
Ṣé mo mọ̀ pé mo ní feelings fọ́mọ yẹn?
Èmi náà mọ̀, torí ẹ̀ mo ṣe wá sọ fún ẹ̀hún tó bá máa ṣe, ìwọ ló mọ̀ ọ́n. Ọ̀gá ti balẹ̀ jẹ́ o, wọ́n ti bọ̀nà jẹ́ o.
I no fit tell you lie. Nínú nǹkan tó ṣẹlẹ̀ tó bá jẹ́ pé for my town, màá pa ọ̀gá dànù o.
Ó máa pa ọ̀gá. Ẹ kò tí ì bọ̀ náà, bóyá ó sì lè try láti pa wọ́n títí àárọ̀ ọ̀la. Ẹ má sọ fún yàn kankan, wọ́n gbọ́dọ̀ gbọ́ o. Etí ò gbọ́dọ̀ gbọ́ o.
Èmi á béèrè lọ́wọ́ bí n pé ṣá.
Etí ò gbọ́dọ̀ gbọ́ o. Jẹ́mi ò ti ṣiṣọ́ báyìí, ọlọ́mọ ẹ̀kẹ́. Ma the thing wey I talk say no be true true na no be true o. Àwọn boys gbìyànjú o. Ah, Ọlọ́run wa máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá a tún wí ní World Cup yìí o. Kọ́sẹ́ má da àwọn boys yìí nù, kọ́ má da wọn nù. Bọ̀bọ̀ dọ́bù ṣìfù ìlókò olókòwò lẹ o. Dọ́bù ṣìfù máa gbìyànjú o. Elijah Adébíyì tún wà bẹ́ẹ̀. Ah, Adélájà Elijah Adébíyì ṣe ọ́.
Sheriff.
Congratulations, akú má ṣe àná. Àwọn boys ni wọ́n win àṣọwọ́ wọn má ṣe lànà ni.
So anyway, oúnjẹ nìyẹn. Mo dẹ̀ mọ ọgbọ́n ẹ̀ pẹ̀lú cooler ńlá yìí, but èmi gan smart ju ẹ lọ. Abọ́tẹ́bí ìfọ̀jì fi ń jẹun náà ni mo fi sáàbẹ̀, mo á bẹ̀ dà sínú cooler.
Ayé tó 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 àkàmọ́ra, àkàmọ́ra o, ayé tó tó mojúbà o, ayé n bọ́ mo fẹ́ fọ oúnjẹ yìí sí eléyìí ò lè yomi.
Kò ń ṣe fault mi náà, ó ní quantity oúnjẹ tán ní kí n máa sè.
Ayé mi o.
So ṣé kí n da ọgbọ́n oúnjẹ fún ẹ ni?
Kí ló dé? Ṣé wọ́n ló lówó ni? Ṣé wọ́n ló ló ń jẹ ni? Ìwọ ló lówó, ìwọ ló ló ń jẹ ni.
My darling, this is 2013/2014. Wọ́n ń jẹun púpọ̀ mọ́.
Ayé mi.
And you need to slim your tummy. Àbí?
Yóò ló máa ṣe jìnnà, ìwọ ṣá dájú léèyàn ṣá. Àṣẹ wọ ṣé yàrá jẹ anybody ló ń jẹ síbí ni? Ìwọ ló ń jẹ. Ọlọ́run mọ ohun tó ṣe fi yín sí kitchen.
Thank God say I see you. I don dey find you everywhere. Báwo ni ọ̀rẹ́ mi?
Lọ́ba jàdí àìpé.
My friend, my friend. Ah, Bimpe, see, I need to tell you something so. The food wey you give me no belle full me and I don dey complain since you no dey understand.
N tí mo ṣe ń sọ nìyẹn.
And meanwhile the soup sef no sweet. Oúnjẹ yẹn ò dùn kó gbogbo nǹkan ti change, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́.
Hey, come, abeg, abeg, abeg.
Ah.
Hey, hey, okay, I beg. I take God beg you. If the soup no sweet, go Ojota now, enter motor, go Abakaliki your hometown. Tell your mama wey make cook soup wey suit for you.
You hear wetin she dey talk?
Abakaliki ó rán ẹ sílé nìyẹn.
Ogun go kill you too.
See as e be, see person.
See as you too be.
Oloshi.
Olòṣì ni wọ́n náà.
Come.
No be bus colour na dey sell for Lagos if na don come. See as e be. E be like two batch wey dem put on top each other. Tiger.
Wey dem take use just like that.
Eh? Jeez, this sheriff. Excuse me.
Ẹ̀wọ̀n náà lásìkò ààrẹ dànù jàre, mélòó la rẹ? Olórí burúkú, olóṣì, olóṣì ṣẹ́ẹ̀fù, olóṣì, olóṣì.
Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta, Ọlọ́run
Ilé ọ̀rẹ́ tó jẹ́ Ẹlẹ́wà àgbọ̀n yẹn lè ti kọjá. O ní dá fún ẹ bọ́ jẹjẹ kí n má ẹwà àgbọ̀n yẹn lolúwẹ̀ fi lè balance oúnjẹ olóṣì.
Ibi tó bá gbáyé mi gbà jẹ́ ó san mi. Ibi tó bá gbé ayé mi gbà ó. Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta.
Mummy, ẹ kú jókòó ma.
Ń ṣe díẹ̀.
Ibi tó bá gbáyé mi gbà jẹ́ ó san mi. Ibi tó bá gbé ayé mi gbà ó.
Wá bí báyìí. Kí ló dé tó ń bì?
Kò sí nǹkan kan mà.
Kò sí kankan kan bì.
Mo ní malaria ni mà.
Malaria? Nígbà tó wá ní malaria, kí ló dé tó lọ sí hospital?
Mo ṣe ń palẹ̀mọ́ àti lọ sí hospital náà ni mà.
Ó dẹ̀ ṣọ́ pé malaria ló ń ṣe ẹ́?
Ah, mummy, malaria mo ní. Bí sickness tèmi ṣe máa ń ṣe mí nìyẹn. Tí n bá ní malaria, màá máa bì. Tí n bá ní typhoid, ẹnu mi á korò.
Ó better kó jẹ́ malaria.
Mi ẹni kọ́.
Ta ni?
Honorable.
Hello, honorable. Ah, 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 kò dẹ̀ rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ah, Honorable Kúnlé kàn take it personal ni. Ẹ̀yin náà mọ̀ pé mo kì í ṣọmọ bẹ́ẹ̀. Hello. Bẹ́ẹ̀ni, ok, tí n bá rí yín màá explain better. Ẹ ṣé, ó dà o. What's going on in my house?
Mo kàn fẹ́ kẹ́ ọmọ kẹ́ ọmọ kankan wípé mo ti ṣiṣẹ́ pẹ̀lú family yìí, ó ti tó bí ọjọ́ mélòó kan sìn. Èmi ni family doctor yìí gẹ́gẹ́ bí wàá ṣe mọ̀. Mo kàn fẹ́ kí test tí mo ṣe ó fi wọ̀n mí pé ó fi dá wa lójú wípé mo confirm ẹ̀ fúnra mi nígbà tí mo ta ṣe test yẹn wípé àwọn òṣìṣẹ́ yín mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n ti lóyún.
What? Wọ́n ti lóyún kẹ̀? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Bẹ́ẹ̀ni.
Are you serious?
Yeah, very serious. Ẹ mọ nǹkan tó funny sí mi bẹ́ẹ̀ ni pé ṣe rí oyún yẹn, month yẹn tẹ̀léra wọn bẹ́ẹ̀ ni, kò sí yàtọ̀ mẹ́ra rárá, same month ní gbogbo ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta.
Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta, Ọlọ́run kò jọ̀wọ́ ṣe tèmi níre.
Kọ́tàrí nìyẹn.
Ibi tó bá gbáyé mi gbà jẹ́ ó san mi. Ibi tó bá gbé ayé mi gbà ó.
Ẹ̀rí yín pa mí. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ lóyún sígbà kan náà. Can you imagine? Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, you are a disgrace. Mo lè sọ fún yín, mo ní kó má jẹ́ kó fi yín bú mi. Àgbà tẹ́ jẹ́ kó fi yín bú mi. Ẹ́ ṣé ẹ̀ṣẹ̀ ni? Ẹ̀ṣẹ̀ ni pé kí n sọ pé kẹ́ ẹ tú shop, kẹ́ ẹ wà òkè, kẹ́ ẹ lè bá àwọn èèyàn pé. Imagine! Ẹ jẹ́ mi lọ́nà àbí tí yín di ni. Kọ́ mi báwo ni jàre? Báwo ni?
Yeah.
How are you?
I'm good.
Ibi tí ó sàlẹ̀ ẹ rí yín sí.
See that?
Ó tiẹ̀ ti wò mí sàlẹ̀ ìgbà tí mi ti rí mo ti mọ̀ pé definitely òkè lẹ́ máa wà.
Ibi ni mo wà. Torí mo ti ń rò pé tí káwọn èèyàn bá wa ń bẹ̀ kọ́ máa bá wa nírú àwọn rubbish talk báyìí. You can't believe it. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti lóyún now.
Are you serious?
I'm serious. Wọ́n lóyún mọ́ mi lára nulẹ̀ yìí now. Yes, doctor confirm ẹ̀. Wọ́n náà mẹ́tẹ̀ẹ̀ta ti lóyún. Wọ́n tún lóyún at the same time. Ẹ jọ̀ọ́ o. Kí n tí wàá bèèrè lọ́wọ́ pé ta ló fún yín lóyún, wọn máa lè sọ. Bí a bó ṣe dé ibẹ̀ wọn lè sọ. Ẹ jọ̀ọ́ mà, ta ló fún yín lóyún? Ah ah. Eh? Eh?
Okay.
Ah ah. Eh?
Ah ah. Ah ah. Baby, please talk. Ìwọ ló lọ́wọ́ sí náà, wọ́n ló point sí.
Níbo? Kí baby talk. Baby ò lè talk lọ́wọ́ yìí. Ó ti dòdì, kò lè talk.
Ah! Ah! Baby, please, tell me it's not true. I need you to talk. Talk!
Dixie.
Talk now.
Eh? Dixie.
Baby, talk!
Èmi ò bóyá òun ló fún àwọn méjì lóyún ọ̀pọ̀ tó ló fẹ́ mi lóyún. Ló fẹ́ mi lóyún.
Ẹ wo, mummy, èmi gan mọ̀ bóyá òun ló fún àwọn méjèèjì tó kù lóyún. Ṣùgbọ́n personally and sexically, òun ló fún mi lóyún.
Talk! What? Kí ni?
Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta, Ọlọ́run kò jọ̀wọ́ ṣe tèmi níre. Ibi tó bá gbáyé mi gbà jẹ́ ó san mi. Ibi tó bá gbé ayé mi gbà ó. Ọlọ́run ló yàn pín mi, àyànmọ́ mi ò gbẹ. Ìpín tí mo yàn, ipá ayé ò lè ka. Elédùà ló
Dixon.
Kí ló dé?
Máa ṣe jọ̀wọ́ Olúwa, mú mi débi ayọ̀, kọ́tà má dá mi dúró.
Èmi mọ̀ pé ó máa wà disturb
Ìyàwó mẹ́ta,
torí nǹkan tó ṣẹlẹ̀.
Ọlọ́run kò jọ̀wọ́ ṣe tèmi
Mo ti mọ̀ pé irú ilé máa wáyé. Ọkọ mi, èmi gan ṣẹ̀ṣẹ̀ gbà pé ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láì ṣẹ.
Ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láláì má ṣẹ. Ẹ̀mí mímọ́ fi yé mi pé ọmọ kan ṣoṣo kan lọ́lọ́run ọba ló yọ̀ǹda fún yín. Àdẹ̀mú mi rí i pé tó bá tó àsìkò tí ọmọ yẹn tó fẹ́ máa gbégbèsè póun fẹ́ di aláya tàbí tóun fẹ́ bímọ, ọmọ mẹ́ta lọ́lọ́run ọba ló yọ̀ǹda fún. Àmọ́ ẹ kíyèsí, tó bá di àsìkò náà, ọmọ mẹ́ta ló máa bí ìyá mẹ́ta, tó túmọ̀ sí pé ìyá kan ọmọ kan, ìyá kan ọmọ kan, ìyá kan ọmọ kan, ọmọ mẹ́ta, ìyá mẹ́ta. Lásìkò yẹn bákan náà, a gbọ́dọ̀ rí ẹnikẹ́ni tó máa sọ yípo òun fẹ́ bọyún jẹ́ fún un. Nídìí èyí, ó lè má ṣe bẹ́ẹ̀ kó má ní ọmọ láyé mọ́. Ẹ kíyèsí, ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta táwa ń sọ ń pa yìí, ìyá wa, ẹ̀ẹ̀kan náà ni Ọlọ́run ọba ló máa dá wọn lóhùn.
Ìgbà kan náà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí bá gbọ́ yín yé, ọmọ mẹ́ta lọ́lọ́run kọ ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Definitely ìyàwó mẹ́ta ló fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin mẹ́ta ló dẹ̀ máa bímọ fún un.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ wá ń wọ̀ yìí kò ní lọ láláì má ṣẹ. Ẹ kíyèsí dáradára. Àlàáfíà ni fún yín. Kò ṣẹlẹ̀ rí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, ìyá wa.
Àyànmọ́ ò ṣe kọlà ìgbà kò ní ṣàìṣe bẹ́ẹ̀ ni.
Ṣé orí Bísí rí sí Bímpé? Kò sí kankan náà tó máa ṣẹ́yún o. Bẹ́ẹ̀ ni wọ́n máa bímọ yẹn fún ẹ. O ti dún níyàwó mẹ́ta nìyẹn, àtọlọ́mọ mẹ́ta.
Bó ti wù káyé ṣe tó, òun Ọlọ́run wí ní ó ṣẹ.
Bẹ́ẹ̀ ni.
A orí mi gbèrèrè kò mí láyé mi. Akúnlẹ̀ àyànpín ẹ̀dá ò yàtọ̀, ìpín ló ṣọ̀tọ̀tọ̀.
Ṣé wàá rí ọmọ mẹ́ta yẹn? Ó ní àwọn ọmọ yẹn ní fún ẹ tó fẹ́ bí yẹn.
Táyànpín ẹ̀dá ò
Ọkọ mi, o ti dé níyàwó mẹ́ta. Àwọn ọmọ tó lóun kọ mọ́ ẹ tí wọ́n sọ yẹn, àwọn ló fẹ́ ti ara àwọn ọmọ wọ̀nyí jáde yẹn o.
Èdùwà gbèmí débi tèmi o.
Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn mẹ́ta máa bímọ ẹ fún mi.
Of course, wọ́n máa bí fún ẹ.
Máa fẹ́ yàwó mẹ́ta at my age.
Ọkọ mi, kò sí nǹkan tó fi ń ṣe wọ́n. Ṣọwọ́ ni àbí kí ẹ fi yẹn lẹ̀, filẹ̀ fọlọ́run, kò dẹ̀ filẹ̀ fẹ́mi yẹ. Wọ́n nìkan ẹnu kì í di méjì kí inú bí mi. Ọkọ mi ti dún níyàwó mẹ́ta. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún mi tọ́jú. Owó wà, gbogbo nǹkan tó dẹ̀ fi ń jẹ́ èèyàn pàtàkì nílùú, Ọlọ́run ti bless mi. Máa tọ́jú wọn to the last. Níwọ̀n ìgbà tẹ́bí mi bá wà, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ìyàwó mẹ́ta.
Mẹ́ta, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Gbàgbé.
Àyànmọ́ ò ṣe kọlà ìgbà kò ní ṣàìṣe bẹ́ẹ̀. A orí mi gbèrèrè kò mí láyé mi. Àyànmọ́ ò ṣe kọlà ìgbà kò ní ṣàìṣe Elédùwà ní. A orí mi gbèrèrè kò mí láyé mi. Bó ti wù káyé ṣe tó, òun Ọlọ́run wí ní ọ̀ṣẹ́ o. A orí mi gbèrèrè kò mí láyé mi. Akúnlẹ̀ àyànpín ẹ̀dá ò yàtọ̀, ìpín ló ṣọ̀tọ̀tọ̀ bẹ́ẹ̀ ni. A orí mi gbèrèrè kò mí láyé mi. Ìgbà tá a kúnlẹ̀ táyànpín ẹ̀dá ò yàtọ̀, ìpín ló ṣọ̀tọ̀tọ̀.